Tó bá lò ní gbọ́.
Kí ló fẹ́ ṣe? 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 Ah, ẹ gbà mí o! Ẹ gbà mí! Yé! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Oh baby, rọra o ọmọge, yeah. Mo ní kó rọra o, eh, baby, yeah. Rọra o ọmọge. You are so beautiful on the outside, but so ugly inside. You are so beautiful on the outside, but what you do inside it's so ugly. Yeah.
Ẹ̀dá kí lè mọ́ tán o.
Wàá mú
A sì gbọ́dọ̀ wọlé òkan wọn ebi kan ń pa ayé wọn ti bàjẹ́ sọ́dọ̀ dẹ̀ ló dá ilé.
Ẹ ló níbo ló wà? Má bọ́ bá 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 mi lé sísìn.
Lórí ìpínlẹ̀.
Wọ́n bá mi lé sísìn sẹ́ fi gbogbo tó ṣe sílẹ̀ wọ́n bá mi lé sísìn.
Nǹkan tí mi kò ní tẹ̀sẹ̀ ń dùn pé wọn ò bí wọn dá kán wá dọ́dọ̀ ẹ̀ ìgbà tó fẹ́ kú àbúṣe lè gbé wá sọ́dọ̀ ẹ̀kọ́ kan.
Ojúlé kúkú òṣèré fi wò mí bẹ́yẹn náà.
Ibi tiẹ̀ jẹ́rìí pé tó bá gbé wá sọ́dọ̀ ẹ̀ ò lè gbà láíláí má jẹ́ kó fẹ́ gbé pè.
Láìláì kí lọ́kàn tèmi pẹ̀lú gbogbo àwọn ilé ẹlẹ́ alágbàákò lè lóyún.
Kí ló ṣẹlẹ̀? Pé kò sí o. Kí ló ṣẹlẹ̀?
Kí ló yẹ kó wọlé kó wọlé?
Ta ló lè wúrẹ́ tó ń pọ̀ jù?
Ó yẹ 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 ká lọ ká lọ.
Àgùntàn jẹmọ̀jẹmọ̀. Madam, ṣé kí n bomi wá?
Hello, hello, kó o bomi wá. Tí ó bá wọlé, àwọn eléyìí yóò fi tọ́ sí àwọn eléyìí lórí burúkú.
Ta ló wà mẹ́?
Ẹ̀gbọ́n, ayé yín bàjẹ́ o. Sẹ́yìn èso lè yín láàárọ̀ kùtùkùtù. Tólókòrókò, tólódò rodò, ẹ̀yin wá bẹ bó wá ṣe pàpàpà.
Kí ni problem?
Kí ìrìn jẹ́ gbé ní?
O ti rán fáńdù.
Ọ̀rọ̀ bá ń dú ẹ̀ torí pé mò ń pè ọ́ lẹ́gbọ̀n.
You don't do that.
Obìnrin ládùúgbò tó máa ń ṣe bí obìnrin olòṣì olòṣì wọ́n náà níbi tó ń bá sí. Ẹ di ẹni ẹ̀wọ̀n náà wá sábà. Ò ní
Ta ló ń gẹ skin bí òun ṣòun?
Sọ́sù wọn fún wọn lówó ní àbí pàdé. Wọ́n máa jẹ mẹ́ta ń gbà mí. Torí pé èmi máa ń sígẹ́ẹ̀tì fún wọn. Wọ́n lè ṣe ọkùnrin mẹ́rin, ayé madam ti bàjẹ́ sẹ́.
Títí mo jí ó bàbá mo wà fọpẹ́ fún ọ.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá fọyọ́ lóko bàbá.
On the outside.
Má já wọlé o, torí ẹ lómi lè fẹ́ máa tì mí, máa bọ́ sẹ́yìn mọ́tò, pápápápápá káyọ̀ tó bá fagídí ó ti yọ bá.
What you do inside it's so ugly. Yeah. Ohun tí ó dáa kò dáa, kò lórúkọ méjì.
Oh my days. Baby. Feel at home, pẹ̀lẹ́. Sit down.
Ah, ọ̀rẹ́ mi, in fact, ah, ó lágbára lé ní yìí o. Ó fi pé iṣẹ́ ọ́fíìsì yẹn, ó kàn pile up lójoojúmọ́ ni stress yẹn ti pọ̀ jù.
Wo, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń progress lójoojúmọ́. Pẹ̀lẹ́, ṣòro nǹkan tó kàn ní ni pé gbé báàgì ẹ̀ sílẹ̀, relax, jẹ́ kí n get any cold water kó kọ́kọ́ fi chill now. Later, màá wá sùn oúnjẹ fún ẹ. Ṣùgbọ́n
Ọ̀rẹ́ mi, ó fi pé I need láti employ more hands kó lè help wa lọ́fíìsì.
No, mi ò pa need anybody. For now, we are fine. Àdúrà tá à ń gbà náà nìyẹn náà. Nígbà tá àdúrà wa dẹ̀ wá gbà ń sìn, ṣé ká máa tún complain pé báyìí tó lọ́n ṣe gbàdúrà wa ni? No, baby, má yẹ ká ṣe bẹ́ẹ̀. I know you are stressed already, but relax. So tó bá ti relax, ó máa wà okay.
Okay.
Ṣùgbọ́n pẹ̀lẹ́.
Okay.
Excuse me, jẹ́ kí sáré wọnú room.
All right, all right. Welcome.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, kú jókòó. Kí ló ṣẹlẹ̀? Nísinsìnyí tí mo wọlé, tí mo lọ bẹ mú omi wá, o sáré change bákanbákan.
Ọ̀rẹ́ mi.
You look stressed.
Happen?
Mo fi orí ń fọ́ mi.
Ní sùúrù, má rush. Ó ní headache. Ṣé ìwà sáré mi pé fẹ́ sáré dọ́dọ̀ pharmacy àbí nǹkan mi understand? Tó bá ní headache, jẹ́ kí n fún ẹ ní omi kó mu omi kó relax àbí kó wá shower, ó máa wà okay now.
Ọ̀rẹ́ mi kò lè yẹ. Jẹ́ n sáré dé pharmacy tó ti gbọ́.
Anyway, that's not a problem. Jẹ́ ká ṣe báyìí. Hmm? Jẹ́ kí n gbé báàgì mi padà kí n tẹ̀lé ẹ ká jọ lọ. Kó má jẹ́ wọ nìkan because bó ṣe ń fi omi wà comfortable pẹ̀lú ẹ.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
All right then.
Gbé báàgì ṣe
I'm coming. Okay, babe, yeah, let's go. Get me go back.
Má worry, má worry, má wà okay sẹ́, má wà okay. I will be fine. Jẹ́ kí n sáré yọjú sí wọn kí n padà.
Wait now. Ah, mo rí bó ṣe ń ṣe ń lé mi sìn tí mò ń sáré gbé ẹ̀bọ̀n bíbá ẹ̀. Àwọn adé bíbá yẹn sì pé kí mú ẹ wọlé kó gba injection kó lè mú ẹ padà wá sí mọ́tò oníwàá wà alright. How come?
Kí n kàn ra nǹkan tí mo fẹ́ rà ní mi ní take time, má worry, dúró dè mí, dúró dè mí.
O lè ṣọ́ọ̀kù máa wà okay.
Má wà okay, má wà okay.
Ah, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó kì í tijú, gbogbo igi ló mọ̀ ń gùn, gbogbo ejò jíjẹ ni. Ọ̀rọ̀ rẹ̀ ó fàmójútó. Kí ló ṣe ẹ́ tí kò ṣẹ́ni kankan rí? Bó ti rẹwà tó lójú, bẹ́ẹ̀ ló ti ń rí ní lára tó. Ohun tí ó dá ṣóhun ló fi yangàn. Ọ̀rọ̀ rẹ̀ ó fàmójútó. Kí ló dé o? Irú kí lèyí o? Ó ti ní lójú, ó mọ̀ jólè lọ o. Ìwà ẹ̀gbin ni, ìwà ẹ̀gbin ni. Ohun tó ti ní lójú jólè lọ́mọ ni o. Tìmùtìmù rẹwà lójú, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú o. Mo ní tìmùtìmù rẹwà lójú o, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú.
Ọ̀rẹ́ mi, ṣé mo dé dúró ṣá? Mo ti wà okay, ó yẹ jẹ́ ká máa lọ.
Lọ síbo?
Ó yá ká máa lọ, mo ti wà okay sẹ́.
Wait, babe. Wait.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ tó yẹ pé bó ṣe wọlé ìsìn ṣe ló ń gbọ̀n tí ò wà comfortable, you are not okay, you are not with yourself. Ó wọlé ìsìn láàárín ìṣẹ́jú mélòó, o ti jáde, ó ń ṣe bí pé you are now fine.
Mo ti wà okay sẹ́. Mo ti wà okay gidi, jẹ́ máa lọ sẹ́.
Wait, wait. Ṣé ìsinsìn tó wọlé mẹ́rin tó fún ẹ ní injection lára sáré yá, ṣé báwo yẹn ṣe máa ń sáré yá nìyẹn nínú ìgẹ̀?
Sórí injection tó fún mi sínsìn, wọ́n rò pé òun ló fa ìsàn yẹn sí mi lára ni. Tí mo lè ṣe gbà báyìí, ah, in fact, ọ̀rẹ́ mi, hey, mo wà okay pa. Mo wà okay, já máa lọ, já máa lọ, baby, já máa
Oh, okay, you are fine, right?
I'm okay, I'm okay.
Oh, kò sí nǹkan tó ṣe Headache ti lọ.
I'm okay, yeah, I'm okay. Ah.
You are so beautiful on the outside, But so ugly inside.
I'm okay. Let's go. Go. Okay.
You are so beautiful on the outside, but what you do inside it's so ugly.
Ṣé mo pé tí mi ò bá ṣiṣẹ́, ebi Àwa méjèèjì.
Ti pọ̀ jù náà.
You know how much I love you.
I love you too. I love you.
Má bá mi faradà díẹ̀ díẹ̀ ṣùgbọ́n.
Uncle Fẹ́rànmi.
How are you?
Fine ṣá. Mo ní pé kẹ́ guess what ṣá.
Mi ò understand.
Ẹ guess, ẹ guess, ẹ guess.
Mo ń gbọ́ ẹ̀sán kan tó fẹ́ sọ.
Mo ní kí n sọ fún pé mo ṣẹ̀ṣẹ̀ bá yín ṣe favourite yín tán.
My favourite?
Yes.
Báwo ló ṣe mọ̀?
Ah, ìbéèrè ńlá nìyẹn o. Mo mọ àwọn oúnjẹ tẹ́ pé tẹ́ bá jẹ tán, ẹ máa lá abọ́. Àwọn míì wà tẹ́ pé mo máa ń rí àpá wọn. Àwọn míì dẹ̀ wà tẹ́ pé ẹ̀tẹ̀ kì í jẹ tán. Àwọn míì wà tẹ́ pé kàn máa ṣe é lélẹ́rẹ̀fẹ́.
Gbẹ́nu sànjọ́.
Ẹ mà gbà mí kẹ́.
Báwo ló yẹ mọ favourite ọkọ mi?
Àwọn máa ń ṣe ẹ̀fọ́ àti pando. Mo fi edé alàyè sí edé òkú, èyí tó mí àti ẹja kò tẹ, ẹja borí, ẹja kó mọ̀ mójú di, ẹja tó dijú, ẹja tó lawọ́n, ẹja tó ṣàṣì.
Ó dẹ̀ dẹ̀. Ó tó yẹ.
Ẹ wọ́n bá yín lórí woro àti irúpẹ̀tẹ̀ pé kí gbogbo ẹ̀ lè.
Mìíràn mi gbà mí.
Ká ní kálálejò wà mí báyìí, bó ṣe máa sọ náà nìyẹn pé tó bá ti jẹ fún mo máa fi àwọn ńlá plate.
Plate, yes ṣá. I don't like ṣá. I share it the way tó bá ṣe pé mo fi àwọn ńlá plate.
Ìkà ni ẹ o. Ó yá, lọ sẹ̀fẹ̀.
Ẹ ṣá, mo dẹ̀ ní pé kí n sọ fún yín pé ìtẹ̀wá ìṣà kẹ́ fara mọ́ àṣà. Ẹ má sáré lọ ṣá. Bẹ́ẹ̀ ni ṣá, ẹ ṣé.
Ó ti padà yé mi. Ó ti yé mi.
Ẹ ṣé ṣá, ẹ ṣé. Ẹ ṣé ṣá.
Babe, ṣe pé àti kò fa ní ifá ti ń ṣe.
Ilé ò sí nínú ọ̀rọ̀ pé ẹ̀ tí kò fánlẹ̀ fa ti ń ṣe nǹkan tó sọ fún pé kò sọ ló sọ síta.
Ah, can you imagine? Àwọn náà mọ nǹkan tó ń lọ nínú ilé yìí. Bó ṣe ń fi mí lẹ̀, bó ṣe ń gbẹ́ yìí ò dáa.
You know I
I miss you now. You know I love you so much.
I love you more. Má worry. Mo máa change, okay?
Better.
Jẹ́ ká sáré lọ jíjẹ ẹ̀kọ́ tuntun.
Mo ti wo bó síbi ẹ̀. Ó ṣọ́ pé o lè ṣiṣẹ́ dáadáa.
Ma, mo lè ṣiṣẹ́ dáadáa.
Ó ṣọ́ pé o strong lọmọkùnrin dáadáa.
Tó bá jẹ́ ohun tẹ́ mí nìyẹn mà, tó wá jẹ́ pé nǹkan tí èmi náà rò ní o, ah, Bàdó ló máa ń pè mí. Màá ṣiṣẹ́ kọjá bí ṣe lérò.
Wow. Lóòótọ́.
Mà, iyọ̀ tẹ́ ń wò yẹn, kìkì ròyìn ara ẹni nínú ọbẹ̀ o, àfẹn tó bá tán wọn. Tested and trusted, òun lẹ́wọ̀n mi.
Give me your hands. Give me your hands. Wow, very soft. Ah.
Ah, ah, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó kì í tijú, gbogbo igi ló mọ̀ ń gùn, gbogbo ejò jíjẹ ni.
Thank you. Drop your account number.
Okay.
I will credit you.
I will, ma.
Okay.
Kankan rí bó ti rẹwà tó lójú bẹ́ẹ̀ ló ti ń rí ní lára.
Fẹ́ràn mi. Ṣé wàá okay? Ẹ kú 3 days. Báwo lẹ everything? Quick one. Ẹ jọ̀ọ́, ó lọ́rọ̀ tó wà very important tí mo pè yín fún ni. Mo lè fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀ kíákíá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ kó má bàa lè náà ni. Torí ọ̀rọ̀ Diwúrà ni mo ṣe pè yín. Ẹ wò, kí n má tàn yín. Mẹ́wàá ń ṣe Diwúrà o. Mẹ́wàá ń ṣe o. At times èmi àti ẹ̀ bá jọ jókòó báyìí, Diwúrà lè gboyè lọ rẹ̀ báyìí. Ó máa ronú lọ ni màá ṣe máa porúkọ ẹ̀ tí ẹ̀ mẹ́ta.
Kó tó dá mi lóhùn. Mi ò mọ̀ nǹkan tó ń rò. Mo dẹ̀ ti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ pé what is happening? Babe, tí nǹkan bá ń ṣẹlẹ̀, sọ fún mi. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó káàdì yanjú kó tó máa fi yanjú once. Ó máa ní kò sí nǹkan kan o, kò sí nǹkan kan o. But tẹ́ bá máa tún fi sọ láàrin bí ẹ jẹ́ ká fún bí 30 minutes, same thing máa tún repeat. I don't know, mi dẹ̀ mọ̀ nǹkan tó ń rò. Mo ti wá rò lọ sọ́tún rò lọ sósì, mo pé ta ni mo lè bá sọ̀rọ̀ ẹ̀. Mo wá rí pé ẹ̀yin náà ni the next person tí mo lè ṣàlàyé fún. Ṣé wọn pé ẹ̀yin lẹ tún close mọ́, ẹ̀yin lẹ lè bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí fiancé ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá Diwúrà sọ̀rọ̀ kó má fi ronú ṣe rẹ̀ léṣe. Nǹkan tó bá ń ṣe gangan gangan, kó sọ fún yín, kó sọ fún yín bí ó lè ṣàlàyé fẹ́yìn tí ó bá lè sọ fún mi ọ̀rẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí eléyìí tí ń pọ̀ jù o, and I know what I'm saying. Ẹ̀wọ̀n kó tí wọ́n bá ti ronú jù, BP máa bẹ̀rẹ̀ sí ní máa rise ní o, ó dẹ̀ dangerous fún health ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá sọ̀rọ̀, nǹkan tó bá ń ṣe kó ṣàlàyé fún yín. Ẹ jọ̀ọ́, ní kíákíá, ẹ má jẹ́ kó pẹ́, please. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi gan, mi ì dẹ̀ fẹ́ kí nǹkan burúkú harm ẹ̀. I don't want anything to harm her, please. You're welcome, sir. Ẹ ṣé gan. I'm good, I'm good. Alright, get take care. Ẹ ṣé gan ni. Bye bye. Ọlọ́run, bóyá tí uncle Fẹ́ràn bá tún try best wọn láti bá sọ̀rọ̀, bóyá lè sọ nǹkan tó bá ń ṣe fún wọn, because ní tèmi o, I'm tired.
Òrékelẹ́wà wá gbọ́, wọ́n pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ẹni.
Kí ni nǹkan tó ṣe?
Sọ fẹ́ pé kankan ṣe mí sẹ́, kankan ò ṣe mí, mo wà okay.
Ṣé òun fi nǹkan pamọ́ fún mi ni?
Bí mo wà okay.
Tá a bá wo àárín àwọn ọ̀rẹ́, mo pé ló súnmọ́ ẹ jù. Kò sẹ́ni tó súnmọ́ ẹ tó mo pé. Ó mọ̀ ẹ́ gan, ó mọ̀ ẹ́ gan jù mí lọ. So why tí mo pè wá mọ̀ nǹkan tó ń ṣe?
Babe, ó mọ nǹkan tí mo rò pé mo pé mọ̀ bí àwọn stress tí mo go through lọ́fíìsì, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ojoojúmọ́ ń sìn fáìlì kan pile up sí lọ́fíìsì mi ni. Kódà gan, stress ọ́fíìsì ó ti pọ̀ jù, mi gbọ́dọ̀ parọ́ fún ẹ. Kó sí nǹkan tó ṣe mí, mo wà okay.
Ẹ tó wá pé iṣẹ́ ni, owó kì í ṣe problem mi, then fiṣẹ́ sílẹ̀. Má parẹ́ sí mi lọ́rùn tó lọ.
Babe, mo wà okay, I will be fine. I will be fine. So, o kò máa já wọnú sitting room bẹ́ẹ̀, o ò tiẹ̀ ní kọlẹ̀ kó tó pé já wọlé.
Ẹ̀yin náà ẹ ti ta mí lórí pé kí n máa bọ̀, ẹ sì fún mi ní time. Mo sọ pé tó bá over, anything ló lè sup ni mo sì sáré drag ara mi.
Okay, shoot.
Ẹ mo ti complain several times ipe kọ́ bá ń wá àbọ̀n kémi náà mo fìbọn guide ara mi, àmọ́ wọ́n sọ pé àwọn security tó ti wà lẹ́nu bí àbí security mẹ́rin mẹ́ta tó lè bá wọlé gan yóò ti sùn kó tó rí ibi wọlé torí password làwọn yẹn.
Next time tó o bá wá bá èèyàn tó sọ fún wípé o fẹ́ sọ̀rọ̀ fún, tó bá ti sọ wípé shoot, ó mì wípé màá sọ̀rọ̀ ẹ lọ.
Ah, my bad.
Mo gbọ́ ẹ.
Ah, my bad, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mo gọ́ra mi ni. Shoot, talk your own, ó yé mi.
Mo gbọ́ ẹ. Talk!
Ah, ó yẹ kó yé yín. Tí wọ́n bá fún mi permission yín de, I don't have anything.
Okay.
Nǹkan ẹ̀kan tí mo rí nípa rògbòdìyàn yìí tí mo sì rí pé ó lè fa gbogbo wàhálà tó wà lẹ́yìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ebi kì í pagún lọ́jọ́ alẹ́. Normally, ká tó jẹ kan tán, èmi ò ti máa kànlẹ̀kùn. À ń jẹ̀mí lọ́wọ́, èmi ò ti máa wọlé. Àmọ́ nísìnyí, lifetime live, ó dà pé food stuff gan kò surplus, kò jọ sápá, kò jọ kan, everybody fi ń live life. Inú fu àyàfu, ó ní ìgbésí ayé tá à ń gbé. Ó wà nù nǹkan àkọ́kọ́ tí mo rò pé ó fà á.
Is that all?
Ah, ó ṣe kú. Last time tí ẹ promise wa lówó, mo ń lọ, mo ń bọ̀ lọ́ba rẹ̀ kò jẹ́ ààrẹ jẹ́ àrọ̀ mìíràn títí di bá a ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ work me out ni mo kàn rántí rẹ̀ ní kankan o kọ́mọ́ jẹ́ kí bóyá máa dákẹ́ tara mi bá mi dákẹ́.
Is that all?
Ah, Zenison, many many inspiration. Tẹ́ bá ní kẹ́ máa bí mi béèrè ọ̀rọ̀, màá mọ̀ fún yín bẹ́ẹ̀ ṣe ń fún mi. I love give and take. I love it when people are asking me to talk. I am listening. Ìwọ̀fà lẹ́nu nbáwọ̀ ẹlẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ.
Is that all?
Not at all. I still have many many. I just spoke. I just said many many inspiration right now.
Go ahead.
Thank you. Ó ní ẹ̀tọ́ mi kan tán láwọn fẹ́ bá mi jà fún. But before I go on that, ọ̀dọ̀ mi, ọ̀run mòoru gidi. Even àwọn tí wọ́n mọ òun wò, wọ́n sọ pé range oòrùn ní ìlú tàwa yìí nìsín àti Kaduna, wípé Kaduna ń yá jù ní, wípé ọ̀run mòoru. Èmi náà ti wá plead wọn pé kánjọ kọ́ bá ń get AC sọ́dọ̀ mi. Wọ́n sì ti promise mi pé kó kébé kú, àmọ́ dà pé kú ti tẹnu bọ́ super glue.
Is that all?
Not at all. Èmi alára gangan ní àrà àgbà ìdá tí mo fẹ́ dá.
Mo mọ̀ pé as a chief security officer, mo ti tender kí ni láti last year as a chief security officer pé mo fẹ́ máa ṣe day fún gbogbo àwọn tí wọ́n sí gate pátá nínú gbogbo estate yìí. Wọ́n ti bá mi plan àti plan ọ̀rọ̀ DJ, àti plan àwọn ọ̀rọ̀ oúnjẹ, àti ti plan nǹkan táwọn èèyàn máa mú, because èmi fẹ́ ká ṣe ní get together party ni láàrin àwọn ọ̀rẹ́ mi, bọ̀ ó ti fẹ́ di carnival mọ́ mi lọ. Mọ́ àpò ó dà pé lórí èrò ẹ̀dá ni mí, so mo ti allow kí àwọn èrò wọlé.
Is that all?
Ó tún ṣe kù.
Is that all? Is that all? Leave.
Ìjọba ti pa ìdára.
Kí ló tún ṣe ń ṣe bẹ́ẹ̀? Go back to your duty post. Now tell me, kí ni àṣírí tó wà láàrin wa àti boy?
Ah, babe, kí ló mean now?
Láì dẹ̀ kí ṣàfiṣe àbí ajá gbé ẹni bí ọmọ lọ ò ṣọ̀án láàrin ajé nímú ní pẹ́kọ́rọ́.
Yes ma, mo ní kí n sọ fún yín pé oúnjẹ ti ready ni ma.
Arẹwà, bó bá ṣe rí ni kó sọ o, arẹwà, jọ̀wọ́ má ṣe fún wa ní gbòdìdì sọmọ o. Kí ló dé o?
Ẹ jọ̀ọ́, ìgbà wo lọkùnrin wọnú ilé tí mi ò mọ̀?
Irú kí lèyí o?
Madam ló ń dún bí kọ̀ǹkọ̀ yìí, èwo ni oríṣiríṣi o. Wọ́n tún yàtà.
Kí ló ṣe ẹ́ tí kò ṣẹ́ni kankan rí? Bó ti rẹwà tó lójú.
Gbogbo bíbá yẹn lè regret pẹ̀lú alẹ́ sí bíbá. Ó make sense gan. Ó make sense gan. Tẹ bá dẹ̀ rà, ẹ bá wa dòwò pọ̀. Ẹ ní regret. Ẹ rò títì ni ṣe ti rí. Lucky babalá lucky ní tẹ bá fi lè rà.
Ẹ wọ ọ̀gá, ẹ má tẹ sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kí n explain fún wọn kó lè yé wọn dáadáa. Ṣẹ́rí chief, ṣẹ́rí àwa tẹ̀ ń wò yìí, a kì í bá wọn ra èrò àti ò lọ́mọ nínú rárá. Torí kí gbogbo nǹkan tẹ bá rà nílé iṣẹ́ wa, nǹkan gidi ni. Tẹ́yìn náà bá wò round, ẹ̀yin náà ẹ wò everywhere. Ẹ rí i pé ìbáyìí òun ṣe pé new site nìkan. Àwọn èèyàn ti ń gbé surroundings, wọ́n ti kọ́lé ńláńláńlá síbí. Ṣé tó bá pé lè fẹ́ fi bíbà ikọ́ àbí iléeṣẹ́, ẹ̀yin lè máa padà enjoy ẹ̀ later. Yes, in fact, wọ́n máa dàbí pàkọ́ fún yín lọ́fẹ̀ẹ́ ni. Seriously.
Thank you very much.
Ẹ máa enjoy ẹ̀ ṣá.
Ṣé o rí gbogbo ibi tẹ́ ẹ mú mi lọ sí, mo lọ wò nígbà tí mo rí, orí mi wú and I'm so happy. Inú mi dùn sí bẹ́ẹ̀ gan.
That's good.
Gbogbo ìyẹn ò ṣe nǹkan tó dùn mí, ṣùgbọ́n báwo ni document àti payment ṣe máa rí báyìí?
Ẹ wò, ẹ ní any problem, ẹ ṣe wà yẹn. Tẹ bá ti sanwó báyìí, gbogbo document tó necessary gbogbo la máa kó fún yín.
Lọ́wọ́ kan yẹn kan make payment ni, immediately ẹ máa gba document yín.
Okay, no problem. First thing tomorrow morning, ní tí mo bá ṣe nìyẹn.
Ah, ẹ má worry.
Hey, baby.
A máa expect.
Oh, eh. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Ọmọge rọra ṣe. Rọra ṣe. Nítorí gbogbo ejò kọ́ ní jíjẹ.
Mo lẹ́ ń lọ.
Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Ẹ lè lọ, kí ló dé?
Ṣé ìta tí ṣe ò tí ì tó ní?
Ẹ tí lè lọ ń sìn yìí.
Kí ló dé?
A ṣe bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ warm up ní, ẹ tí ṣe nǹkan kan.
Bá a ṣe ṣe tán lẹ́ẹ̀kan Ni mo gbà kọ̀ọ̀kan, mo dẹ̀ láti tètè débẹ̀.
Ẹ tí ì ṣe mí bí mo ṣe fẹ́.
Lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ máa láti ṣe.
Ah, ah, a ṣì ń warming up nìyẹn. Ẹ tí ì ṣe nǹkan kan, ẹ tí ì gbòmí jìgìjìgì, kẹ gbá mi létí, kẹ la orí mi mọ́gìrì, kẹ fọ́ mi létí, kẹ sparkle mi, kẹ ṣe oríṣiríṣi nǹkan fún mi, kẹ fi mí dára tó wù yín. Ah!
Wo bí, wo bí, ó ti rẹ èmi. Àgbàlagbà ni mí. Á dáa kó wọ́n ọmọdé bíi tiẹ̀ tó lè máa bá ẹ̀ ṣe nǹkan tó ṣe yìí. O ti gbọ́?
Chief, ẹ ní sùúrù, ṣe rí nǹkan tó wà lábẹ́ yín náà? Ah, iṣẹ́ ni. Ah ah, eléyìí náà, ah ah, chief, adúntẹ́gbẹ́ sábẹ́ yìí. Ah ah, kókò kẹ́kọ̀ọ́ put more effort sí, kẹ́ fagbára sí, kẹ́ ṣe dáadáa ni, chief. Ah, ẹ lè lọ sí ìyẹn, má ṣèkà fún mi. Ah, ibi tẹ́tọ́ pẹ́ ẹ̀ ń lọ yẹn, ṣé bí torí owó lẹ ṣe lọ bẹ̀?
Àwo ni.
Ó dà máa fún yín lówó. Chief, àní ẹ̀ lè lọ sẹ́.
Fún mi lówó báwo? Báwo ni màá ṣe báyìí láṣọ tí o tún máa fún mi lówó, ìwọ obìnrin? Ah, wo, mi ní parọ́ fún ẹ, wo bí, wo bí, wo bí, wo bí. A ní mi ò lẹ́mìí mọ́. Ẹ̀mí mi ò gbé mọ́. Má máa pa mí fún ọmọ mi.
Ẹ lè ṣe
Má pa mí fún ọmọ mi. Kí ni?
Ẹ lè ṣe báyìí.
Tìmú rẹwà lójú, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú o. Mo ní tìmùtìmù rẹwà lójú.
Ó lè ṣe kó má pa mí lẹ́rìn.
Ó yẹ kó ti mọ̀ pé tí bá ti rí ẹ báyìí, gbogbo àwọn gist tó ti mí ìsìn, máa ní láti máa sọ fún ẹ. Anyway, má worry, later máa continue. Ah, babe, má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Má sọ fún mi pé látìgbà tí a ti wà holiday, uncle Fẹ́ràn mi ò sí inú ilé wọn tí ì dé. Ìwọ nìkan ló dá wà nínú ilé yìí, right?
Fẹ́ràn mi ló pè bẹ́ẹ̀ yẹn tó fi dá lálẹ́ gàràgà. Ah, ení iṣẹ́, ọ̀la iṣẹ́ mà ló ń bá káàkiri.
Irọ́ o.
Ení Kaduna, ọ̀la Àbújá, bó ṣe máa ń lọ nìyẹn. Wò ó, kí dẹ̀ ni mo fẹ́ ṣe? Ẹni tí ò bá gba kádàrà, á gba kodoro.
Má gba kodoro o. Kodoro yẹn gangan ni ò dáa kó má gbà. Á dáa kó ronú dáadáa, kó jókòó, kó ronú ẹ̀. Ó ṣe máa gba kodoro, ọmọ kékeré ara ẹ̀ ní ẹ̀ náà. Kí ni ìtumọ̀ yẹn? Ah ah, wo bí? Èmi ti mọ̀ nǹkan tó ń ṣe uncle Fẹ́ràn mi o. Ìwọ fúnra rẹ̀ dẹ̀ ni kó wá rò pé kí ni nǹkan tó fẹ́ ṣe. Kó dẹ̀ tó ríro, èmi fúnra rẹ̀ ti bẹ́ẹ̀, mo ti bẹ́ẹ̀ rò ó dáadáa. Èmi fúnra mi ti bẹ́ẹ̀ rò ó, mo ti mọ̀ nǹkan tó máa ṣe sí i. Ṣé o rẹ̀ pé time ti tó báyìí fún yín láti ṣe wedding yín? Ṣé o pé wedding yẹn ti ń postpone ẹ̀ tipẹ́? Ẹ right time fún eléyìí láti jẹ́ kẹ́ ẹ ṣe báyìí ní kíákíá. Tí ọkọ ẹ bá ti dé, pé wọ́n jókòó, jẹ́ kó mọ̀ wípé ẹ̀yin méjèèjì fẹ́ ṣe wedding. O need kó pé kó wẹ̀dẹ̀, kó fún ẹ lórúkà, because I'm very sure pé tó bá tẹ́yìn méjì bá ti ṣe wedding sìn, anywhere tí wọ́n bá lọ, wọ́n máa rántí pé ìyàwó àwọn wà nílé o, ṣé ká máa lọ lé wọn ní lè dúró a week kan ní pé kó àwọn fẹ́ lo oṣù kan àbóṣù 6. Ṣé to understand? Nǹkan tó nídìí nìyẹn o. Má tọrọ ẹ̀ kó má di kó máa lọ lose mind yìí o, mi ìṣeré o.
Anyway, I ti work towards it ṣá. Mo dẹ̀ pa yọrí sí rere lágbára Ọlọ́run.
Àmín, jẹ́ kó tètè yọrí sí rere kíákíá. Do you understand?
Yes, who is that?
Ara wọn.
Kí ló fẹ́ o?
Ẹ̀yin esma, ẹnìkan wà ń ta, ó lóun ládi plumber.
Ok, jẹ́ kó wọlé, èmi ló bẹ̀rẹ̀ lóòótọ́, jẹ́ kó wọlé.
Ẹ̀yin, actually, eléyìí tí mò ń wo yìí, ká ní pé normal yẹ kí ni plumber tí everybody ti mọ̀ mọ́ family yìí ni, mi ò ní wá bí wá seek permission àbí kí n ṣẹ̀ṣẹ̀ mo sọ pé kó dúró, mo fi wá béèrè pé sí kó wọlé àbí kó má wọlé. Eléyìí tí mò ń wojú ẹ̀ kò nínú lórí ojú ẹ̀ dẹ̀ ju lambalimbo afrobeat mana ṣégun ṣége. Ìdí tí mo ṣe ní kí n sáré wá sọ fún yín nìyẹn.
Ah, ó láìkẹ́ ẹjọ́ ṣá. Ó ní kó jẹ́ kó wọlé, what is it again?
Àgbà mi.
Ah.
Ẹ má bínú ọ̀rẹ́ ọ̀gá. Ọlọ́run tí ó ṣe yín lọ́gàá mi náà ó ní.
Báwo ló ṣe ń kó pẹ̀lú security ẹ̀?
Ah, wo nǹkan tí mò ń sìn ló ti rí.
Ah, continue kó máa sin lọ. Èmi kẹ̀, eléyìí máa fọ ẹlẹ́jẹ̀ ìrù mi ìṣeré.
Mi ò ní gbà lọ́wọ́ ẹ.
Oríṣiríṣi. I don't get.
Ah, ẹ káàsán o. Ṣẹ́yìn ni Mr. Aládìí plumber?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ gba báyìí síbẹ̀ ní master bedroom mi wà. Bẹ́ẹ̀ tí bá bá mi ṣiṣẹ́, màá bá yín sìn. All right.
Ẹ dúró, dúró, dúró. Ẹ má tẹ lọ. Ah, babe, má bínú. Bí bàbá yìí ṣe wọlé lẹ́ẹ̀kan ni mo ti ń wò wọ́n, kò yé mi. Mo mọ plumber ẹ̀ dáadáa náà. Kí ló ṣẹlẹ̀? Ṣé ò lo bọ̀bọ́ yẹn mọ́ ni? Ìwọ fúnra ẹ ló máa ń sọ fún mi pé bọ̀bọ́ yìí mọṣẹ́ dáadáa. Pé tó bá bẹ́ẹ̀ ṣẹ́ ní tinú ilé báyìí, ó máa ṣe perfectly ni. Pé kò ní sí any complain. Why now tó wá change ẹ̀, ṣó ṣe ẹ tẹ́lẹ̀ ni?
Wọ ọ̀rẹ́ mi, bọ̀bọ́ yẹn ò mọṣẹ́ rárá rárá. Owó ló kò máa ń gbà lọ́wọ́ mi.
Plumber ẹ̀ ò mọṣẹ́.
Ọlọ́run kò mọṣẹ́ ẹ̀. Èèyàn kan ló ṣe introduce ẹni yìí sí mi. Ẹni yìí dẹ̀kẹ̀rẹ̀ owó wọn ò tó ti bọ̀bọ́ tó ń sọ yìí. Mo kò fẹ́ try wọn wò náà ni.
Ẹ̀yin, but all the same, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni, ṣe bí plumber ló pè wọ́n, wọ́n wá bẹ́ẹ̀ ṣiṣẹ́ nu ilé yìí ni. Ẹ̀yin, bó ṣe dúró yìí, wọ́n ò gbé nǹkan kan dání. At least ó yẹ kó gbé irinṣẹ́ dání, àbí ṣé onírin tó fi irinṣẹ́ tó fẹ́ gbé fún wọn bíbá yìí ni tó fẹ́ fi ṣiṣẹ́?
Ah, ọ̀rẹ́ mi, wo ní sùúrù. Wọ́n sì kọ́kọ́ wá wo nǹkan tó fẹ́ ṣe náà ni nà. After that, wọ́n lè lọ kó irinṣẹ́ wọn wá. Yín ò lè. Ẹ̀yin ẹ máa lọ ń ti yín, ẹ máa lọ. Kí ni?
Kọ́ máa lọ nínú bedroom ẹ̀.
Ẹ fẹ́ ló ti fẹ́ ṣiṣẹ́.
Okay, all right, babe. Wo, mo rí ẹ ná, èmi ní ibi tó pọ̀ tí mo fẹ́ lọ, mo kàn ní kí sáré ṣe ẹ lò sí ẹni kí n tó máa lọ.
Ṣé ọ̀rẹ́ mi.
I'll call you. All right, babe.
Problem, o ṣé.
All right, bye bye.
Bye bye.
Rẹwà tó lójú bẹ́ẹ̀ ló ti ń rí ní lára tó.
Madam, ṣé wọ́n ṣe ẹ bá mi ṣe kí n máa lọ?
I want more.
Ẹ bẹ́ ṣe sí ni. Wà pẹ̀lú yín o.
Tìmùtìmù rẹwà lójú, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú o. Mo ní tìmùtìmù rẹwà lójú o, ṣùgbọ́n ó kẹ́gbin dà sínú. Bójú ò tiẹ̀ o, ojú ń tàwọn ará ilé ẹ o. Mo ní bójú ò tiẹ̀ o, ojú mọ̀ ń tẹ̀bí ẹ. Bójú ò tiẹ̀ o, ojú mọ̀ ń tàwọn ọ̀rẹ́ rẹ o. Bójú ò tiẹ̀ o, ojú mọ̀ ń tẹ̀bí rẹ o. Hey, baby. Ọmọge, oh, eh. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Ọmọge rọra ṣe.
Hello. What do you want?
Uncle.
Hello, good afternoon.
Good afternoon.
Please, how may I help you?
Sorry. Ṣé ẹ mọ ojú yìí rárá?
No, at all.
Ẹ dẹ̀ sure pé ẹ rí ojú yìí rí, ẹ wò mí dáadáa.
I'm very sure I've not seen this face before.
Oh, sorry. Ó possible lóòótọ́. Ẹ lè má rí ojú yìí rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ní nǹkan kan tó gbé mi wá sí ìbà ilé ni.
Okay.
Mo wá béèrè àwọn questions kan lọ́wọ́ yín ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dá mi lóhùn.
Yeah, sure, no problem.
Tó bá ṣe rí gangan, mi fẹ́ kẹ́ ẹ parọ́ fún mi, ṣé wọn pé adult ni gbogbo wa.
Sure.
Do you know Deborah?
Deborah. Yes, I know Deborah. Ṣé kò sí? Báwo lẹ̀yin ṣe jẹ́ sí?
That's the question. Báwo ni Deborah ṣe jẹ́ sí yín gangan? Àti pé kí ló wà láàárín ẹ̀yin méjèèjì? Tell me, tell me the truth, please. Bàbá, ṣé ó dá yín lójú nǹkan tẹ́ ẹ sọ yìí?
Ó dá mi lójú mọ́.
Wípé ẹ̀yin ṣe iṣẹ́, àwọn nǹkan tẹ́ sọ pé ẹ̀ ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn, lóòótọ́ lẹ̀ ń ṣe pẹ̀lú ẹ̀, àbí ẹ̀ ń ṣeré?
Òótọ́ ni.
Mo ṣe pẹ̀lú ẹ̀, mo rí báyìí náà ṣe.
Ẹ shut up. Tẹ́lẹ̀ bá ṣe normal. Ṣé wà okay? Ṣé èmi jọ, mo jọ Diwúrà lójú yín? Mi understand. Ṣé mo jọ ajá àbí mo jọ ẹlẹ́dẹ̀ tí wọ́n ń togi sí lójú yín? Mi get. Tó bá ti bàbá yàn ṣe, so irú ẹ̀yin lè máa bẹ́ mi ṣe. Ok, mo edú ẹ̀rù ò bá yín. Ẹ fi pé yàrá yín lójú wájú yín. Ok, mo edú èmi ò pọ̀ lójú yín guy. Mi ò get, mi ò pọ̀ lójú yín, right? Ṣé normal? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bàbá. Nǹkan tí fẹ́ mọ̀ nípa ẹ̀yin àti Diwúrà, kò ní mo ti bẹ̀rẹ̀ rẹ̀ ti dá mi lóhùn. Tẹ́ bá fi kúrò mi báyìí, mi fẹ́ gbọ́ ó lẹ́nu yín. Ẹ dẹ̀ má ever nílé ayé yín sọ statement yẹn fún mi mọ́ pé ẹ fẹ́ bá mi ṣe. Torí pé ẹ lè bá mi ṣe ẹsẹ̀ mi, tẹ́ kí wọ́n bá mi ṣe ẹ máa gun orí mi. Àfi tí n bá ti kú lókù. Ẹ wo bí, ẹ gbọ́ mi. Nǹkan tí mo ní kí Múrí pè yín wá fún, òun lẹ ti jíṣẹ́ fún mi. So ẹ dìde ń sìn kẹ́ lọ bá Múrí lẹ́nu gate. Máa rán sí yín. Ó yá, okay. Ìta! Lè bá mi náà ṣe níbo síbo ṣe wà okay. Ọlọ́mọ ayé kí n rogun wàhálà, kí n kú gan tó bá gbé yín lé mi lórí, màá jí kíákíá ni. Irú nonsense wo leléyìí? Ẹjọ́ yín dẹ̀kọ̀, Diwúrà ni.
Ṣe ni ní kàyéfì o.
Ṣó lè jó tọ́ lọ ní máa yín sọ?
Ó mọ̀ rújú o.
Pé òun ṣe Diwúrà jálajàla. Òun forí ẹ̀ gbá bẹ́ẹ̀dì, òun forí ẹ̀ gbá ògiri, òun ṣe bó ṣe wọ̀. Lẹ́nu márùn-ún ní dọ̀tí sí Diwúrà. Ẹ jọ kí ló ń ṣe woman yìí gẹ̀ẹ́tò? Ṣé kò tí máa ṣe Diwúrà báyìí?
Rọra o, ọmọge, yeah. Mo ní kó rọra o, eh, baby, yeah. Rọra o, ọmọge. You are so beautiful on the outside, but so ugly inside.
Ìfẹ́. Ìfẹ́.
Ìfẹ́!
Kò yé mi títí di bá a ṣe sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kí n wá pé kíní kan wà tí n wò rí, pé kí n wá wò. Mo ní kíní tí ń bẹ lábẹ́ ọ̀run, kò sí ní tuntun lábẹ́ ọ̀run mọ́. Bèrè bèrè, wọ́n sì gbé mi répè ni.
Wọ́n gbé ẹ répè.
Gbé mi répè ni.
Répè ló bá ọpọlọ ẹ ṣiṣẹ́ tó jẹ́ kí lè dìde. Àbọ̀mọ̀ pọpọlọ ló bá ṣiṣẹ́.
Wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, wọ́n champion ni wọ́n, àwọn náà pẹ̀kẹ́ mọ́ mi.
Àwọn náà pẹ̀kẹ́ mọ́. Madam, pẹ̀lẹ́ mà. Èmi kọ́ lọ́lọ́run fi dá yín mà. Ẹ̀yin lẹ dẹ̀ ń fún mi ní bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń mu. Àmọ́ túwó tí mò ń jẹ jẹ́jẹ́ mi kọ́ kẹ́ ẹ gbé cornflakes yín sílẹ̀ kẹ́ wá jẹ túwó mi mà.
Jíyà mi lẹ́nu. Ó jẹ́ wọ́n sọ ní gbogbo.
Ṣó fẹ́ ṣòfò?
Kí ló tó rí?
Ṣáyé ò fẹ́ bàjẹ́.
Kí ló rí?
Tó fi bọ́ ṣòkòtò tí gbogbo ẹ fi le.
Àwọn náà bọ̀.
Wá.
Àwọn náà bọ̀.
Àwọn náà bọ̀.
Ṣé mo dé rí? Ṣé wàá dé àwọn làgùn? Ṣé bọ́mọ mi náà wà nù màtí bá dé? Gbogbo yẹn làgùn.
Kí ló wá ń pa ẹ́ nígbe? Ẹkún ayọ̀ ló ń sun àbẹ̀kún òfò.
Mò ń kẹ́rì.
Irú ìgbé wo gangan?
Ìgbé pé wá ìtẹ̀sí bẹ́ẹ̀.
Why? Wá ìtàn ṣe bẹ́ẹ̀. Yes ma.
Why did you sọ? What?
Tí ẹ fẹ́ yẹ.
Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Madam.
Ẹ wo ní tójú àgbèrè kó dábàá nù. Wọ́n síbẹ̀, wọ́n tàkà méjì.
Don't come!
Gbogbo igi ni mò ń gùn, bó ti ń ṣe òun nìkan ló yẹ.
Kí ló dé? Ó dá díẹ̀ gùn sọ́wọ́ ni. Kí ló ṣe tí gbogbo ọwọ́ ẹ̀ wá ń gún mi lára? Ẹ̀dẹ̀rín ohun èlò madam, useless person. Jọ torí Ọlọ́run má fi.
Èmi ló fẹ́ kí n ṣàlàyé fún un.
Àlàyé kí ni?
Kì í ṣe kí bóyá mo mọ̀ mọ́, madam gangan ló lọ́ mi jẹ.
Mo mọ̀ pé wọ́n jẹ noodles.
Kí ló tó ṣe báyìí nísìn? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ ká tó máa juwọ́ sọ́kọ̀ tó ti kọjá. Mo sọ́dọ̀ rẹ̀.
Kí ló máa ń ṣèyàn ọkùnrin tẹ́ pé ẹ fi pé tẹ́ bá ti ṣorí burúkú, tẹ́ bá dẹ̀ ti bẹ̀bẹ̀ báyìí kí ẹ máa accept yín ni? Jọ gbé ọwọ́ ẹ̀, gbọ́wọ́ ẹ̀ o.
Baby kuragago, baby, baby kuragago. Ọmọ kìí gẹ̀gẹ̀, ọmọ kìí gẹ̀gẹ̀. I got something on my mind. I want to die all night. Ọmọ ẹlẹ́ tó fine. Baby mi, baby mi, baby mi, baby mi.
Àti ẹ̀ máa kọrin ní òun forúkọ èèyàn
Ọmọ ẹlẹ́ tó fine.
Òun forúkọ èèyàn kan fún mi.
Aya mi olódò, ono, ono, iye, ye, ye. Ah.
Wo 20 meter kankan lè wà káǹtì ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń sọ yìí tó nǹkan tó ń jẹ́ kínní má ṣe tèmi padà o. Wàláì.
Ìwọ tó fẹ́ràn wàhálà, ìwọ tí wọ́n mọ̀. I got a pretty pretty lady with the line of stress.
Lẹ́jọ́. Mo ń bínú.
Mo bínú, mo bínú, ẹni mọ̀dámù ni. Máa ṣàlàyé tó pọ̀ fún mi sáǹsì, ń fún lálàyé tó pọ̀ dáa.
Tó ṣáà dà sínú ẹ̀.
Wá kọ́ mo fi ń làágùn náà màá ti ń bá wá sí gbogbo sweat yóò ní gbẹ̀mọ̀ ńlá ni.
Ọ̀rẹ́ bọ̀ ẹ̀.
Sweat wọ́n rẹ̀ ti bọ̀ ẹ̀. Wọ́n rẹ̀ bọ̀ mí ni, wọ́n pàkẹ́ mọ́ mi ni.
Akínní.
Nífẹ̀ẹ́.
Ayọ̀ mú.
Mo pé má ẹ màmá, ó yẹ kó ọmọ pẹ́ lè màmá.
Má ṣe tèmi o.
Má ṣe tiẹ̀.
Má ṣe.
Má ṣe bẹ́ẹ̀.
Ṣe.
Wọ́n máa ń kúrò lórí ìfura ìlà. Èèyàn máa ń pa ìfun ẹ̀ mọ́ ni. Diwúrà, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣé wọ́n nìkan ni? Tó bẹ̀rẹ̀ sí ní dójú tó yẹ káàkiri. Kálí mi kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, má dà sọ̀rọ̀ ayé ẹ̀ o. Kò bá má kó mi rárá. Bó tí wọ́n bá fi àbùkù kùn ẹ́, ó máa kó èmi tí mo jọ́rọ̀ ẹ̀ náà. Kí ló dé? Ṣé o fẹ́ borúkọ mi jẹ́ ni? Torúkọ tí ò bá wà important sí ẹ, orúkọ tèmi wà important, orúkọ bá mi wà important sí mi náà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n fi ṣí ẹ ni? Tí pé everybody tó bá ti rí báyìí, àfi ẹ ẹ ẹ eléyìí náà ẹ ẹ ẹ àtàjà àtẹlógún àtẹran, everybody ló máa lálàkúlà. Ṣé wọ́n ṣépè fún ọ̀tá ẹ̀ ni? Ah, ó rò pé ìtọ́ tó wá sílé ẹjọ́ yẹn tí mo jókòó síbẹ̀ tó ní pé máa kó wá ẹ plumber ni wọ́n bẹ̀ ṣiṣẹ́ ni. Wo bí àṣírí ẹ̀ ti tú. Mo ti ṣe findings mi dáadáa. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Máa yẹn wọn wá bẹ̀ ṣẹ́ ní tinú lẹ́yìn. Ìwọ kankan náà wá nú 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 wá jíjì kùjì. Ìwọ náà wá lọ́lọ́kulò. Kí ló ṣẹlẹ̀ náà? Bàbá arúgbó oṣù tó ní tó ń rùn yẹn. Mo ń wo oúnjẹ yóò dàgbé kí n tutọ́ sí wọn lára ni bó ṣe rí. Àwọn ló wà láwọn tí wọ́n sùn lérú wọ̀ ẹ́ lórí ẹ tí wọ́n yẹn bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ tí ojú òde tiẹ̀ táwọn òde rí ẹ. Ẹ kí ni gbogbo orí burúkú oṣù tó bá kiri? Ṣé báwọn ẹgbẹ́ ṣe ṣe tà nìyẹn ni? Dá mi lóhùn.
Ó wá òkè náà, kò sí pé yàyàyà kan ló jẹ́ pé ó fẹ́ gbólóhùn ẹ̀kan ló fi máa wọn lájọṣepọ̀ káàkiri. Mo lè gbọ́dá jí pé gbogbo àwọn pípọ̀ yìí náà, wọn náà ló náwó àpò ẹ̀, ló ná fún wọn, ló fún wọn lọ́wọ́. Wo bí tó bá pẹ́ lóòótọ́ ni ọkọ mi ní problem, ó ní kó sọ fún wa. Because ó ní ọkọ mi rò pé ẹ kó ìyá kí ni máa jẹ ẹ mọ́. Tẹ́gbọ́n wọn lè ṣe ní kó sọ fún wa kábàá wá nǹkan ṣe kákákákákáká síta, káwọn èèyàn fún wọn ní nǹkan tó máa lò tó máa wà ókè, kó yẹ máa ṣe lẹ́yìn káàkiri. Ìfà sọ̀rọ̀ ẹjọ́ ọ̀rọ̀ sí mi débi pé mo mọ̀ pé tó bá ń lọ ní tó bá rí wèrè kan, wàá fẹ́ẹ́ stop wèrè pé kó wá bẹ lájọṣepọ̀. Ṣé wọ́n fi ṣe ẹ ni? Ṣé òun rántí jọ́ kan náà tó sọ fún mi pé orí ń fọ́ ẹ, ó ní headache, kí n sẹ́ lọ sí pharmacy? Ṣé rántí jọ́ yẹn tí mo sẹ́ dé pharmacy ẹ̀ tán? Kó ṣe pé orí ń fọ́ ẹ, àṣírí ẹ̀ tuntun lé mi lọ́wọ́. Gbogbo ẹ̀ ni mo wá dáadáa, mo wá ní mo kò fẹ́ mo rí ẹ̀ tó jẹ́ gangan ni. Níta ni mo gbọ́ pé máa bàbá tó ní pharmacy yẹn, ìwọ àti ẹ̀ ẹjọ́ ń bára yín lájọṣepọ̀. Ṣé ò ní ojú tì mí? Ah, kí ló dé náà? You are not even ashamed of yourself. Olójú kòkòrò ní ẹni, àbáṣẹ́wó ní ẹni, aṣẹ́wó dájà tó ọwọ́
Shut up! Never, ever in your life talk to me like that. Kò fi tiẹ̀ ṣe ti tiẹ̀. Tó bá ti yẹ láti máa lọ, can make use of that door.
Ẹ dákun, ẹ má ṣe bá mi wí.
Diwúrà.
How I wish I could help myself.
Mo bẹ̀rù, ṣé kò ṣe nǹkan tí ń ṣe gẹ́wẹ̀?
Ó kọjá agbára
Àdúrà ńlá tí mo sọ sílẹ̀, ọ̀rọ̀ tó strong tẹ́lẹ̀, kó kàn mú bíbẹ́ kò tẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ rárá.
Baby, please forgive me. Mo mọ̀ pé mo ti dojú tì ẹ́.
Nǹkan tí ń ṣe gẹ́yìn. Mo ní láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo ní láti pariwo tí gbogbo àgbáyé kán lè mọ̀ pé something is wrong with her. I swear.
Èmi tó yẹ kó fi hàn gàn, mo ti dojú tì ẹ́.
Ẹ̀yin ìyá mi, àwọn awo wọn máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní táwo bá gbáwo onígbọ̀wọ́, awo akẹ́ awo aya. Ṣó ti yé yín? Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi fẹ́ kẹ́ rí mi ní èèyàn burúkú. Ṣé rí àwọn èèyàn wọn kì í lè sọ ìyàtọ̀ láàárín olófòófó àti kéèyàn ní òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ yìí. Téèyàn bá dẹ̀ rí nǹkan tí ò dáa, téèyàn ò bá sọ, Ọlọ́run á bí mi.
Òótọ́ rèé yé mi.
Ṣé rí madam wa, èmi ò mọ̀ o bóyá ajá gbé bí ọmọ wọn lọ ni o. Ọ̀gá mi ní aṣẹ́wó. Kí wọ́n á ṣe pé bóyá mo kàn wá ń rojọ́ wọn fún yín o. Ṣé rí ọkọ yín, ṣé báwọn náà ní irùngbọ̀n báyìí? Red ni best colour wọn.
Ọkọ mi.
Ẹ ní sùúrù. Ọkọ yín ìdájídájí náà máa ń wá sí ilé wa. Tí wọ́n máa ń ṣe kinní fún ọ̀gá mi.
Taofik.
Mi ì mọ orúkọ wọn dé.
Mo ti mọ̀ pé oníṣìnà ni bọ̀dá yẹn.
Ẹ̀jẹ̀ mo mọ̀ wípé wọ́n ní irùngbọ̀n. Kí ló dé tọkọ yín máa ń sọ pé dì mọ́ mi? Mo ní ò dì mọ́ mi. Dì mọ́ mi. Mò ń bọ̀ sẹ́ẹ̀. Ara mi ń gbọ̀n. Tí kì í ṣe pé ọkọ yín máa ń ní gìrì?
Ní gìrì tó bá fẹ́ kọ̀ mú ẹ ṣe bẹ́ẹ̀ yìí.
Wọ́n máa ń fò, èmi ò rí wọn kán torí mi máa ń yọjú lẹ́kọ̀ọ̀kan, èmi ò rí wọn kán fò o. Dì mọ́ mi nìkan mo gbọ́ tán máa ń gbọ́ o.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ kó fìrí ọkọ mi ń bẹ̀?
Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Àbí kì í ṣe àwọn náà máa ń wọ súùtù tán kúrú tí wọ́n pupa báyìí?
Báńkì ló ti ń ṣiṣẹ́.
Báńkì, mo sọ ọ́, súùtù náà máa ń wọ̀ wálé wa láràárọ̀.
Bí wọ́n wá kó fọ́gà yín.
Wọn wá kówó o. Ọkọ yín tó máa ń sọ aeroplane fẹ́ bá.
Mo fẹ́ dà.
Aeroplane fẹ́ bá. Ṣé ti ṣiṣẹ́ ní airport rí ni? Wọ́n ṣiṣẹ́ níbẹ̀. Mo ń gbọ́ ni.
Ọkọ mi sọ bẹ́ẹ̀ ló tọ́, báwo lẹ ṣe mọ̀?
Bí mo ṣe mọ kí ni? Mo sọ pé aeroplane fẹ́ bá. Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má fi oore, ẹ má fi ibi san oore fún mi. Oore ni mo wá ṣe yín. Nǹkan tí mo fẹ́ wá sọ fún yín ni pé
tí mo ti rí wọn gan, mo ti mọ̀ pé èèyàn gidi ni wọ́n.
Máa fún yín ní ọwọ́. Kẹ́ ẹ wá sọ́dọ̀ madam, kẹ́ ẹ wá gba ọkọ yín. Kẹ́ ẹ gba ọkọ yín lẹ̀. Kò ní dáa. Bó ṣe máa ń fọ́kọ lọ́kọ nìyẹn. Àwọn bloggers àgbẹ̀yìn wá gbé yín jùlẹ̀. Ó dẹ̀ má bínú, ọkọ mélòó ló ti padà sílé lẹ́yìn ìgbà tó ti rojọ́ wọn?
Èsì, èsì yèmí.
Kò lè sí yèmí. Kò lè sí. Láti ṣe yín kó yá máa ti ṣara ẹ o.
Mo tiẹ̀ ti mọ̀ jẹ́yìí, jẹ́yìí, jẹ́yìí.
Ẹ̀yin náà wo wíìgì tẹ́ gbé sórí. Ká lọ́kọ yín wà responsible, wọn máa wá lé wa láràárọ̀ ní. Ó yẹ kán ti rarun fún yín. Òun lélẹ̀. Láì ṣe costume wèrè lọ́dọ̀ ìyá Dámì.
Kò tiẹ̀ lè ṣe mọ́lé. Kò tiẹ̀ lè ṣe mọ́ lẹ́sẹ̀.
Kò lè ṣe mọ́.
Ah, ọkọ mi, ó máa ti rẹ̀ tó wá máa dé láti ibi iṣẹ́ ni.
Ọkọ yín, wọ́n ti rìn o. Ah, adé kínní wọ́n pink, mi mọ̀ kí èèyàn dúdú kádé kínní ẹ̀ pink. Bóyá blush lẹ́dẹ̀ ń kún fún un. Ẹ má sọ pé mi ni mo sọ fún yín o.
Ẹ ṣé o, ẹ ṣé o, woman supporting woman.
Ìyá mi, ẹ ní sùúrù.
Ah, ẹ jẹ́ kó
Ọ̀rọ̀ Bíbélì ni mo fẹ́ kẹ́ tẹ̀lé. Ó ní sì wò ó, níkẹyìn ọjọ́ obìnrin méje yóò sì dìrọ̀ mọ́ ọkùnrin kan. Rọ́nú Bíbélì ní kẹjẹ ká tẹ̀lé. Ẹ jọ, àkọsílẹ̀ ni, àkọsílẹ̀ ni, àbí kí ló ní mo wí?
Bẹ́ẹ̀ni, tó ń bọ̀ sọ̀rọ̀.
Èmi ò ṣe tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì.
Jọ̀wọ́ kọ ṣáàtà ẹ̀ ràn mí.
Jáde gbọgbọgbọgbọ, ó jáde.
Ọ̀rọ̀ Bíbélì ní kẹ́ tẹ̀lé.
Yé!
Ìkúlẹ̀ àbíamọ, ìkúlẹ̀ àbíamọ.
Mo dáràn. Mánu yìí, sẹ́yìn lálẹ́ àdúrà bẹ́yìí, kò ní dáa fún pọ́nrán yín. Nǹkan tẹ́lẹ̀ fi sábà dààmú rẹ̀ ẹ̀ ń so.
Baby, pa mí sílé, má pa mí síta jọ. Bí mo ṣe wà mí tí kọ́ ọ̀hún, ṣùgbọ́n jẹ́ ká délé ká tó bára wa wí.
Sílé bo, ṣẹ́bí ni ilé ìyá yín ni, ká pa yín sílé, ká wọ́n pa yín síta, ṣẹ́bí ni wọ́n pa yín sí, ẹ̀ ní kú síbi tá a sọ yín wá. Sílé bo, sílé bo. Ẹ wọ́n pọ́nrán, ẹ wọ́n pọ́nrán, olórí burúkú, ẹ wọ́n pọ́nrán. Ẹ pa parí. Olórí burúkú ni sẹ́fẹ́ mọ́ wàá sọ bí obìnrin ni tẹ́ sọ pé yìí tọ̀ ń gẹ́. Àsẹ́yìn náà tó ń lá mọ̀mọ́ ẹ ní sóríire.
Ìwúrà jáde wọlé bẹ́ẹ̀.
Wọlé tí máa ń ṣe bí obìnrin.
Ọlọ́bọ̀jú jọjọjọjọjọ sún méjì. Jẹ́ lórí ìyàmọ̀ rọrùn. Ó ti sọ bẹ́ẹ̀ jẹ́.
Àwọn sọ àbáyé sọ àbá ń bẹ̀. Bọ́yé sọ làṣọ bá.
Jọjọjọ ní kálukú ẹ̀dọ̀rọ̀ Yorùbá wá o. Èrò kẹ́tì tó. Ìwọ ìwọ tó mọ bí.
Kí ló ṣe rántí?
Ẹ kọ́ bẹ̀.
Ẹ má dá sọ̀rọ̀ obìnrin, fi wọ́n lẹ̀.
Ẹ ìwọ.
Ọtọ́ yìí, ọtọ́ yìí, arábìnrin, ṣé bọ́kọ̀ tiẹ̀ lọ́wọ́ kọ́ jáde pẹ̀lú pátá mu tó ṣe pọ́nrán bíi tẹ̀sí abálájọ tó wá jà mí tó fẹ́ para rẹ̀ dànù, àṣẹ nǹkan tí fi ń rànù ẹ lẹ́nu, ṣé mọ́ pàrọ̀ fún ọ? Ayé abẹ́ rẹ̀ ó ti bàjẹ́, ìka kan ò lè wọ abẹ́ rẹ̀ ń dì mọ́.
Ẹ kàn ẹ́. Mo Yorùbá wù mí máa má bẹ́ẹ̀ mi ṣe yín. Ẹ mà kàn ẹ́ ò lóòtú mi. Ìwọ. Lónìí yìí.
Ìran tálákà tí bá ń bolówó jà, ayé rẹ̀ ọkọ̀ bàjẹ́ ni tí ọba gbà fọlọ́run. Ayé rẹ̀ ọkọ̀ bàjẹ́ tí ọba gbà fọlọ́run.
Àwọn ọmọ lè máa ka ẹbẹ̀ yìí.
Bọ́bá.
Màá lọ méjì ẹ̀sùn community wa.
Ó lè fẹ́ jọ́sùn community. Ó lè fẹ́ jọ́sùn community. Kọ́mọ̀ jẹ́ pé nǹkan tó sọ yìí pé ọ̀fẹ́ ṣe ọ̀fẹ́ padà sí lóòótọ́. Òun kò nù bí. How dare you? Òun kò nù bí. For what reason can you please tell me?
Pẹ̀lú reason.
Ẹyẹ ilé rẹ̀ fẹ́ bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ pé ilé ayé mi lògbòlògbòlògbòlò kó yẹra mi. You got nowhere to go.
Ó rí bí mo ṣe kan ìyẹn má pákó tó máa pè mí lẹ́yẹlé. Èmi ò ṣe ẹyẹlé o. Mo dẹ̀ ti bónílé jẹ, mo ti bónílé mu, ó dẹ̀ ti dọjọ́ kú, mo dẹ̀ ti yẹrí nìyẹn. Ó máa wọ́ọ̀kì fún mi. Ó máa wọ́ọ̀kì bẹ́ẹ̀ fún mi.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bí ẹ̀yìn ìgbà tí òjò ń pa kan ọ̀rẹ́ gbogbo akọ́lọ́ yẹ kejì yóò jọ máa pa ni nǹkan wá ṣẹlẹ̀ láì tí ì ṣẹlẹ̀ nítorí wọ́n sọ pé obìnrin Ọlọ́run nu kí sì ṣe gbogbo obìnrin ká ní pé ìyá mi ní nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ìyá mi ò ní yẹra. Ìwọ yìí obìnrin burúkú ni.
Ọkùnrin játijàti ni wọn náà. Ìgbà tó jó ń pa yín, ìgbà tèmi lọ́mbrẹ́là, ṣé mi mo ní kẹ́ má lọ́mbrẹ́là? Ṣé mi mo ní kẹ́ má lọ́mbrẹ́là? Ìwọ kìíní kan burúkú rádaràda ẹ̀. Ó ń pẹ́ fún madam madam ògùn náà kan ṣoṣo mi, wọ́n wá mú yín báyìí, wọ́n wá dàdé. Mo mọ̀mọ́ ni mo ya ké gbàjarè fún gbogbo obìnrin pé woman supporting woman ni o, ẹ máa bọ́ wá bá mi fi wọ́n ṣẹ̀sìn. Ó ṣàrà bá mi fi wọ́n ṣẹ̀sìn àwọ̀rò, ó ń pẹ́.
Ọ̀rọ̀ tí ń yé mi bàbá yìí nìsín, wọ́n jẹ ògùn ẹgbọ́n bò tiẹ̀ nítorí ẹ̀ ló fi báyìí madam jẹ́. Ìwọ ló lọ pé àwọn ẹ̀yìn women supporting woman kọ́ wá pariwo lé wọn lórí ń bí tójú fi ń tiẹ̀ ní ẹlẹ́ni. Dákun o, kí ni ògùn náà gbòǹgbò rẹ tí wọ́n jọ?
Ìwọ ni.
Fún kí ni ta ni?
Ayọ̀ mi, ìfẹ́.
Tálá yọ ẹ.
Tájọ́ ń dàpọ̀. Ọjọ́ tá a déhùn bá dẹ̀ wọ̀, àwọn méjèèjì máa dàpọ̀. Màdàmú wá mú ẹ, wá mú wọ̀bọ̀lé, ìwọ wá ń ṣe pẹpẹ súpù fún wọn, wọ́n wá ń jẹ, wọ́n wá ń yí àtàṣọ ẹ kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ lọ bá tiwọn jẹ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi nítorí pé o mọ̀ pé ẹjọ́ mo fi kànkan madam fọbọ́ ìdí tó fi lọ́ọ́ lè pariwo fáwọn ìyàwó ilé wọn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀, aláìdáni ọ. Ọmọọṣẹ́ kan ò ní bẹ̀rẹ̀ kọ́ mọ wò dí àgbàlagbà tàbí kọ́ mọ wò dí ọ̀gá rẹ̀ tàbí kó fẹ́ fi ọ̀gá ṣẹ̀sìn nísìn o ti báyé madam jábì. Ṣé kí n gbé wọn náà sí pé padà sọ dà bẹ́ẹ̀ tó bá ń kọ rẹ́kọ̀dù ẹni tó ti báyé èèyàn jẹ́ inú wọn ló wà ó ti báyé ọ̀gá jẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́ torí psychopath ni mí, inú mi ń dùn ni torí pé mo ti báyé madam jẹ́, mo ti báyé ọ̀gá jẹ́. Ẹ̀ẹ́n, mo sọ gbogbo ọ̀rọ̀ ńlá bàǹtà bàǹtà ìbáyìí sílẹ̀, ó sáré sọ̀rọ̀ ẹ̀ di victim, ó ò rí títí ẹ ò rí mú níbẹ̀. Aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó, olówó nàbì, ẹni àìjírí, ẹni àìjíkò, Onípanṣágà tálágbèrè.
àwa nu. Káwá ní pé olóṣó gidi ní ọ́ tó lálùbáríkà, Mo tún lè fi ọyàn gan. Àìmọye olóṣó tí ń ra mọ́tò fún boyfriend wọn, tàbí tí ń ra mọ́tò, tàbí tí tẹ̀ ń sórí ire gan tó ní padà mọ̀ pé olóṣó ni wọn. Àmọ́ olóṣó tí wò ní pákéjì olóṣó ìwé ìròyìn yẹn.
Olóṣòwò ìròyìn ni mí.
Bẹ́ẹ̀ ni.
Olóṣòwò ìròyìn ni mí. Orí ẹ ti bàjẹ́. Ó jó mi, ó jówọ náà, ó jó mi, ó jówọ náà. Ìwọ náà ò ní level.
Governor's office kẹ́ kí ló kọ́ bẹ́ẹ̀ náà ẹ̀ Royal Magdalene.
Ẹ báwo ni wọ́n ṣe ń ná bẹ́ẹ̀? Àwọn ọmọ 16 16 years ló ń gbé. Ìtorí ẹ̀ náà lọ́lọ́pàá yóò ṣe mọ̀ gbé ọ ẹ̀wọ̀n ló kù sí. Ó ti rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run mi tó.
Arìndìn ni ọ́. Èèyàn kan ló wà ní record rẹ̀ pé ó ti lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́ 24 times. Èmi gan pọ̀ṣù record mi ní báyìí. Ìlè káyé ìgbà tí mo ti lọ sẹ́ẹ̀lì nítorí pé mo ń gbòòrò so kókó ayé mi ni ẹ fílẹ̀ jẹ́ kí n nọ́ọ̀sì.
Síbẹ̀ mi náà, ṣebí mi náà manage rẹ̀ náà tẹ́lẹ̀ náà ni. Kí ni nǹkan tán náà ló wà ń bẹ? Ọ̀pọ̀ àrùn wọ gàn, gbogbo ẹ̀ kàn tìrín náà ni, ó kàn gùn lásán, ó tìrín náà ni. Tí nǹkan bá wọ̀ mí lára, kò sí pé èèyàn fẹ́ gbin, kò sí pé èèyàn fẹ́ ṣe kí ní kàtà máa pẹ̀lú hehehe. Kó mọ́ dàbíi pé o kàn ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ṣe èèyàn ò yin ọ́ ni.
Àwọn àǹfààríwó yẹ mi sí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa tẹ̀ ń fariwo yẹ sí nígbà tó ṣẹlẹ̀ torí pé ànáwọ́ mú ọ̀gá yín. Kò yẹ kó dùn yín, kò yẹ kẹ́ bàbí jẹ́ kó tó di pé ẹ fẹ́ lọ bàbí tẹ́ lọ náà jẹ. Kí ló tó fi ń lọ? Ṣé nítorí pé kò bọ́ ọ́lá máa ra ta ọ́ ni? Sórí láti òní lọ, mo fẹ́ gégùn fún ọ.
O fẹ́ gégùn fún mi?
Bẹ́ẹ̀ ni mo sọ. Èpè tí arúgbó bá sẹ́gbẹ̀yìn tó fi kú, ègún ni wọ́n máa ń pè.
Arúgbó ni.
Nísìnyí tó ti ń lọ báyìí nísìnyí, ọ̀rọ̀ tí mo bá sọ sí ọ láàbá ègún ni. Sórí ojú rẹ̀ lórí lẹ́fù yìí, ètè rẹ̀ ò tún bà mọ́. Ètè rẹ̀ ò tún bà mọ́. Ọlọ́run tí wàá fẹ́ gbé mi sórí ẹṣin, mo tún wá tún ti rẹ́dí àti sọ̀pàkọ́ sẹ́yìn. Yìí tó dá ọmọ mọ́, yìí tó mọ̀ ọ̀rí mọ́. Fún èyí tó ṣe yìí, èyí tó ṣe yìí, ọjọ́ wáyà lórí madam, èyí tó ṣe yìí, wọ́n fẹ́ràn fẹ́ra bí abẹ́rẹ́.
Mi fẹ́ràn fẹ́ra bí abẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ló sọ.
Lẹ́yìn náà wà Your suffering started, ìwọ náà.
Your suffering started. Ó bá ó tún dùn.
Ó káwọ náà lára. Ó káwọ náà lára. Aṣẹ́wó ẹni bí wo bó ṣe rí rádaràda òṣì. Ó rò pé bóyá ó máa di ọ̀gá kíní kan máa ṣẹlẹ̀. Ayé ẹ̀ máa dàbí ayé àwọn kan tá a gbọ́dọ̀ sọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Àwọn tó níwò lórí ni.
Ọlọ́run ṣe àwọn alálùbáríkà èèyàn ni mò ń bá rìn. Àwọn alálùbáríkà ni mò ń bá ṣe. Ní tó bá rí kó sọ back to sender.
Ìgbà tí mo ti mọ̀ pé ó ti ń bá àwọn ọmọkùnrin Ìbàdàn ni mo ti mọ̀ pé ayé ẹ̀ ò lè dà, torí àwọn náà ìwà orí burúkú, ìwà òfò ló wà nínú wọn. Ìwà kan máa snitch èèyàn ló wà nínú wọn. Wọ́n ní ego òfò àwọn olórí burúkú.
Ẹ jọ lẹ́yìn pọ̀ mọ̀ kí mò ń bá ọmọ Ìbàdàn, ta ló mọ̀ tí mo tún bá rìn?
Mi ò mọ̀.
Mo bá Ìbàdàn sí, mo tún bá wù ṣe.
Ẹ ará Ìbàdàn tó ń bá ṣe mára àwọn òní kò jẹ́ kó ayé ẹ̀ dá.
Ó lè sí ẹbí màmá bófáàsì ojú ọ̀tá ọ̀nì.
Ojú tẹ náà ó ta wọn lójú tẹ náà kò wọlé.
Gbogbo àwọn tó máa ń gbé fóònù fọkàn tí màmá bá wọn sọ yìí tó bá wọn sọ.
Èmi náà gégùn fọ láti wákàtí ọwọ́ ẹ lọ pé nínú títa nínú ríro ni wàá fi máa wá. O ò ní wá lẹ́rọ̀ wẹ̀lẹ̀.
Ṣé màá sá wà? Màá sá padà wá. Nítorí wèrè tó wá sí ní ìsìn tó ń kó lọ. Olùkọ́ tó bá kókó ònú bí kò sẹ́ni tí ọ̀dà fún wa máa ní jẹ ọmọ. Ojú ọ̀tá ọ ni láàrin mi àti ẹ. Àwọn ọmọ kò tó ń tó máa ń kiri ọsẹ àgẹ́yìn tó máa ń kiri kírímù tó máa fi ń bóra àwọn láyé ń plẹ́ ọmọ kan wọ́n máa nídìí bẹ́bẹ̀ rẹ̀. Èyí tó bá ṣe jẹ tí ò tó dùn wọn á nà.
Lágbára onílẹ̀, lágbára gbogbo iléeṣẹ́, lágbára gbogbo iléeṣẹ́ gbogbo àgbáyé ni mo sọ àpapọ̀ gbogbo iléeṣẹ́ lẹ́yìn eléyìí kò tún ní dùn mọ́ ẹ mọ́.
Ah, ó dùn mọ́ mi kò dùn mọ́ mi. Tó bá fagídí wọlé ó sì wà síìlì ni. Tó bá ti ń lọ steadily yọ padà dùn mọ́ mi. Ẹlẹ́dàá bàbá mi lọ́rùn, ẹlẹ́dàá bàbá mi lọ́rùn. Gbogbo tí bá dáwọ́lé kọ́ ọmọ yọrí sí rere. Gbogbo ọmọ tí bá fọnkún sílá Olúwa jẹ́ kọ́ ọmọ dùn mọ́ mi.
Lágbára rómọdé wa Éfà, torí Éfà ló ba gbogbo ayé jẹ́. Éfà mo pè, Éfà mo pè, Éfà ni mo pè, Éfà ni mo pè.
Owó ti gbàgbé pé Éfà òun ló fẹ́ kó bá Ádámù. Jẹ́jẹ́ Ádámù làdámù wa. Éfà ló na egbé bàbá take apple, bàbá jẹ́ apple tán gbogbo ẹ̀ dàrú. Olúwa ẹ fi mí pé Ádámù, ẹ fi pé Éfà. Gbogbo apple ayé yìí mo fẹ́ mọ fẹ́ràn sí i.
Ayé ẹ ó sì dàbí ayé Abacha. Ayé ẹ dàbí ayé Abacha.
Kò sí nǹkan tó ká àwọn tó jẹ́ apple. Ẹ̀yin ọmọ ẹ̀yìn níyà jẹ.
Ẹ̀yin ọmọ ẹ̀yìn
Kí ló kàn mí? Máa jẹ́ apple yìí ní kí ẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Ní kí ẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀.
Tó bá jiná tó yóò dòdìdí. Ṣó sọ fẹ́ pé ìlà àbíkú tó wà lójú ṣàkọ́ ó fìtì ẹ̀? Gbogbo kú mo dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Èmi náà dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Mo dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ẹ̀.
Ikú rẹ̀ kọjá. Mo fàrùn lẹ̀.
Mo gégùn fún ọ.
Mo ti já wèrè.
Ó jó.
Dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn.
Ta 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 ta.
Dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn.
Ara ń ta. Tiẹ̀ ti ta.
Ara náà ni ó ta ọkọ.
Ara ń ta.
Ẹni bí
Máa lọ. Kò ní dáfẹ́ ní bá bẹ̀ pé kọ́ ọmọ kò lọ.
Kó má bí ọlá kó tí mo bọ́ ọmọ Ìbàdàn rí bó ṣe mọ kó bọ̀ ni.
Ọ̀ àwa nù.
Olóṣè burúkú.
Ta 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 ta. Ara ń ta.
Èyí ó ta ọkùnrin.
Ọ̀ta ọ̀pá.
Aṣẹ́wó.
Olóṣó.
Ohun tí ó kò dá
Sílẹ̀kùn tí bá sílẹ̀kùn gbà sílẹ̀kùn fúnra rẹ̀ kó sí bọ́ta.
Kò lórúkọ méjì tó ń jẹ́. Mo lóhun tí ó dá kò dára.
Ẹ wo gbogbo ibi tójú mi rí, ó ti tó, ó ti sú mi o, ó ti sú mi o. Madam, madam.
Tì ní lójú, mo ló ń tì ní lójú, jólè lọ, bèbí.
Madam, madam, ah, window visitor toilet, mo mọ̀ dáràn. Kí ni gbogbo pálapàla ìbáyìí nítorí Ọlọ́run?
Kíyàn dira rẹ̀ mọ́nú ilé, kíyàn dira rẹ̀ mọ́nú ilé. Èyí ń ṣe ṣọ̀rọ̀ nínú kíṣìn nísìnyí, àgbọ̀n kankan ní tuntun mọ̀ sí pé ẹ̀ dáná 3 days, very good 3 days. Òun làgbọ́ ṣe ṣọ̀rọ̀ yìí. Sẹ́wọ̀n gba biribiri nínú ilé níbi tẹ́ dira yín mọ́ ni? How sure am I pé gan ẹ̀mí tí wà nílé gan yín mí láyọ̀ àtàlàfíà? Kí ni gbogbo pàlàpàlà ìbáyìí tó lọ lọ tí wàhálà bá délẹ̀ tán nísìn? Your attention is needed in our station. Wà á kọ statement, kò sì sọ́ńtọ́ mọ́ ní nǹkan kékeré kọ́ ọmọ bọ̀ nílé dágọ̀ wọn. Ó lè lo 4 years sẹ́mi tí ò jẹ́ pé tí gbẹ̀yàn rojú ààrẹ gan, ta ló fẹ́ dá ọ láre tẹ́lẹ̀? Ah, ibi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo àwọn tí wọ́n ta lè pè tán lẹ ti ní ká lè dànù. Ẹ fẹ́ anybody, ẹ fẹ́ anybody. Mo ti gbọ́, mo kú ní wọn bọ̀ kú fẹ́ràn mi. Gbogbo èèyàn láti dá padà tán. Ẹ fẹ́ rí gbẹ́, ẹ fẹ́ ráwo. Àwa tẹ́ ní ẹ káwọn bá yín lé gbogbo èèyàn dànù. Ṣe fẹ́ rí àwa gangan làwa gangan fojú kẹ́yìn láàkọ́ fáwọn living or dead. Ẹ lè bá tèmi jẹ́ o, ẹ lè sọ mí di olórí burúkú mo ṣe ṣe wà ní tí màá jẹ ni mò ń wá kí n má lọ pa. Hello, hello sir, ẹ káàsán o. Ẹ sir, there is a fire on the mountain o. Iná ń jó lórí kókó. Ẹ̀yìn àwọn madam ni àti 3 days náà ti wà nulẹ̀. Mo ń bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọ́n ní kí n lé gbogbo àwọn èèyàn dànù. Àwọn ò fẹ́ rí anybody láti bí ìjẹta báyìí náà ti wà nulẹ̀. Wọ́n sì tilẹ̀kùn mọ́ra wọn mọ́nulẹ̀. Traces pé kún ké bí eku báyìí, kò yé mi o, kò yé mi o. Ẹni tó bá sì mójú ògùn náà máa ń pa bìnírè. Mo wà níbi ẹ̀yìn ibi bedroom wọn, mo ti jókòó bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ àná àti jẹta ike mo ti fẹ́ rí traces. Ṣé wọ́n ti ẹ̀wẹ̀ sanwó mi ara? No. Bẹ́ẹ̀ ni mò ń pò ìdàrídà gbogbo window kitchen. No, kò sí ṣírín ṣìrìrì, wọn ò jẹ́ nǹkan kan. Ẹ jẹ́ bóòlù yẹn ṣe fẹ́ live good life láàrin 3 days, kọ́mọ́wẹ̀ kọ́mọ́ jẹun? Kí ni tí ń fi sí inú ilé? And she says she don't want to set her eyes on anybody. Ẹ dákun, lè rojọ́ tí wàhálà bá délẹ̀ o. Ẹ dákun, out of no time, mo fẹ́ kẹ́ ẹ wáyé o, mo fẹ́ kẹ́ ẹ wáyé out of no time. Tí n bá rí yín lónìí, inú mi ó dùn o. Ọ̀dà sà, ọ̀dà sà, ọ̀dà sà. Ah, mọ̀ ń fún àti pè yín ni o, mọ̀ ń fún àti pè yín ni o. Ẹ̀yin ti pè yín lóòótọ́ ọmọ, àmọ́ mọ̀ ń fún àti pè yín ni o. Ó yẹ kó yẹ yín o. Téèyàn bá ń bólówó ṣe, ọmọ lọ ọgbọ́n, ọmọ lọ ọgbọ́n, ọmọ lọ ọgbọ́n ni o. Ọ̀dà sà, ọ̀dà sà. Ah, níbo mo fẹ́ lọ? Ilé lẹ́mọ̀ wa. Níbo mo fẹ́ lọ? Kí n kúrò létán, kí n kan àtàlọ́mẹni tí ń sọ̀yàn, kí n kúrò lẹ́nu géètì tán, kí n ká burú ṣẹlẹ̀. Ọ̀dà sà, ọ̀dà sà. Mo ti gbígbé sẹ́yìn ọkàn. Tí n bá rí wọn láàrin 3 hours, tí mo bá report ní Akéde Oòduà, kẹ́ pa mí tàbí Aláròyé lọ́dọ̀ bàbá Macaroni. Ń bọ̀ o.
Dìwúrà dà?
Ah, dáadáa ni wọ́n wà o. Àmọ́ bákan náà lọ́mọ ṣe sórí ilé agbẹ́dọ́ ọ̀rọ̀ báyìí wọn ò lè sọ, kò tẹ́ bẹ́ẹ̀ anybody communicate.
Kí ni nǹkan tó ṣe ọ̀gàn?
Ìyẹn nìkan lèmi ọmọ, àmọ́ mo mọ̀ pé tí èèyàn bá ku àwòrán kẹgbẹ́ igi ọba gbíjọ, ìdí tí mo ṣe ní kẹ́ mọ́ rọ́ọ̀sì bọ́nu. Àbí ọ̀rọ̀ olóró ni wọ́n perfect lé lórí. Ẹ̀pẹ̀lẹ́ kú tọ́jú sọ́rí ẹ̀ lùkù mi jọ ti dókítọ̀ kúrò máa ra jì káwọn náà sáà sì lè sọ nǹkan tí wọ́n ní kọ́ sọ. Ẹ̀pẹ̀lẹ́ kú tọ́jú alákòóbá ọgbọ́n ti rí ìwọ̀nba nǹkan kékeré tó yẹ kán ṣe lọ́jọ́ kìíní àná, wọ́n ní ẹ̀ mọ́ bá mi ṣe lọ, wọ́n sá lọ ní bọ̀lì kékeré báyìí kán fún wa lódìdí bọ̀lì kékeré wọ́n fún wa. Èrò burúkú kan sì ń sọ sí mi lọ́kàn. Ha, ọjọ́ tèrò burúkú tó bá sọ sí mi lọ́kàn, mo sì ti vow pé njọ́kíjọ́ tèrò burúkú bá ti sọ sí mi lọ́kàn, ẹ̀mí Ọlọ́run máa fi lé jáde. Kí ni mo rò yìí? Kọ́mọ́ lọ jẹ́ pé gbogbo sọmísàn tí gbogbo àwọn ọkùnrin ti ṣe sí mọ̀dámlà òun ló fa gbogbo wèrè yìí. Mo dáràn, tèmi náà ti wà ńbẹ̀, tèmi náà ti wà ńbẹ̀. Oh my Jessica, kí ni mo ṣe yìí? Ah, ó sì lè mọ jẹun kí n mọ lọ fi nǹkan tí ò ṣeun kí n mọ fi wé òun o. Lọ ẹlẹ́dàá mi, mọ́jọ rí bẹ́ẹ̀, mọ́jọ rí bí mo ṣe ń rò, àmọ́ tó bá rí bí mo ṣe ń rò náà, ah ah, I pity myself. Okay.
Kí ni nǹkan tó ṣe ẹ́ gangan? Ṣé bó máa sọ pé o nífẹ̀ẹ́ mi? Then why tí nǹkan ṣe mo máa ṣe tó wà nílé sọ fún mi? Kí ló ṣe ẹ́? Wọ́n sọ wípé o ti tirẹ̀ mọ́nú lé for good 3 days. Ah, ṣó fẹ́ parẹ́ sí i lọ́rùn ni? Ọ̀rẹ́, gbà mí.
It is not my fault. It is not my fault.
Not your fault. Whose fault?
Help myself.
Ó ti yẹ ẹ̀dá gbòòlù, ọmọ akú, ọmọ ayé àmọ́ kọ́ lọ́wọ́ kú ewu Ọlọ́run.
Ọlọ́run bí mi jẹ́ yẹ wà, mo ráyè wàhálà rárá kí n fa gbómi kiri.
Já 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 lọ jù.
Dàgbòlù, àwọn eléyìí tí mo wò yìí, wọ́n ti wọlé yá o.
Orí ẹ yí, àwọn ọmọ ilé ìwọlé wa, jẹ́ kọ́ ọlọ́pàá bá ẹ.
Kò ṣe yóò bẹ́ẹ̀ ṣe mí, ọmọ ìyá mi, ó ti yẹ lẹ́yìn sùn báyìí kẹ́dí ẹ̀ fóònù.
Demilade, seriously, ó kàn wọ́n ṣe ń bẹ́ ní pé kí n máa tẹ̀lé ẹ lọ́lé ni.
Ah, Deborah, kí ló ṣẹlẹ̀?
Wo, bẹ́ẹ̀ ni pé wọn náà mọ̀, mummy àti daddy báyìí, ìjà ẹni every time.
So, mummy àti daddy ṣì ń jà?
Wọ́n jà o. Most times báyìí, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi máa lè concentrate ní class, ṣe àwọn assignment mi, torí wọn kò máa ń jà unnecessarily. Mo kàn lè gbáriwo báyìí, tí bá dé máa dé bẹ̀bẹ̀, daddy máa sì máa nà mummy, pé mummy máa máa ké gan.
Wo, Diwúrà, wọ́n yẹ kí yẹn bother at all. Everything máa wà okay. Misunderstanding nìkan ṣo náà ní. Ṣó ti gbọ́? Ó jẹ́ kí n tètè máa lọ. Ṣáà mi ṣe pò ṣe assignment ẹ̀. Okay, see you in school tomorrow. Bye.
Ọ̀tá ń jẹ́.
Tó ilé iṣẹ́ ti gbà mí lọ́ọ̀gẹ́ àbúrò ti gbà.
Fún mi láìta jọ máa ṣe.
Kó dẹ̀ mú un fi ń jà wá.
Ò tí gbà.
Ẹ̀rẹ́ lẹ́bàá tí ò lọ́bẹ̀.
Ṣé nǹkan gé?
Mo kí ọ̀tá, mo kí ó pè o. Ọ̀tá jẹ́ jà. Ó pè alátata ta.
Wèrè ni bọ̀bọ́ yìí o.
Ọmọ yìí ti wú o.
Ìyá wèrè gan o.
Ewu nǹkan tí customer yẹn ṣe fún mi, ó dé ń gbá mi dì.
Ṣé torí ẹ ló ṣe wá ń ké? Ẹ kí ló mú ẹ tó ń sunkún sìn? Ṣé torí wọn kò gba ẹ nídìí ló torí ẹ ń ké? Èmi ò fẹ́ ogbó rádaràda yìí, kó jẹ́ kórí ẹ lọ pé o. Ah, ah, nǹkan tó ṣe máa ṣe tó máa sú ẹ nẹ́kẹ́ni. Ó sì máa dùn mọ́ ẹ tó bá yá. Èmi bí mi bẹ́ẹ̀ mo mọ tí mo.
Yéé ní ṣá.
N kò wá béèrè lọ́wọ́ irú àwa yìí. Àìmọye mélòó mélòó mo fẹ́ kà. Tí mo fi ń tọ́ yín jẹun nìyẹn, Kò ní bínú ni.
Mo dá padà. Kò sí nǹkan, àárẹ̀ kú. Gbà sílẹ̀. O tí tó gbọ́ gẹ̀ náà rè.
Ah, bàbá Ìjẹ̀bú yóò ṣeré o. Ah, game and counter ni o. Ah, ó ti ṣe lé sí machine. Ah. Oh.
Ọ̀tá ń jẹ́ òpè ní gbọ́dọ̀ fọ́.
Ẹ káàbọ̀ sà.
Wàá ṣe oríire ń tiẹ̀ yàrá. Ìwọ sọ fún ọmọ yìí kó lọ gbóúnjẹ wá fún mi kí n jẹun. Ó ti rẹ̀ mí, mo ti.
Ṣé kò yẹ pé ó ya wèrè mọ́ sílẹ̀? Ṣé kò yẹ pé òun sinwin jẹun? Ṣé níyẹn owó oúnjẹ tó fi sílẹ̀ ńlẹ̀ ní kọ́ wọlé kọ́ lọ bẹ́ẹ̀ gbóúnjẹ ẹ̀ wá àbí? Ṣó gbádùn ṣá? Wo ìwọ, tó bá bí ẹ dá, tó bá bí ẹ rẹ ni mo sọ, tó mọ̀ pé èmi ni mo bí, èmi mo dẹ̀jẹ̀ lé ẹ lójú, ìwọ lọ gbóúnjẹ wá, ìwọ wá gbóúnjẹ fún bàbá ẹ, jẹ́ kí n rí, jẹ́ kí n rí pé gbóúnjẹ fún.
Ṣé èmi náà ló ń bá wí àbí àwọn tó ń ta èmi ló ń bá wí?
Irọ́, tájù fọ̀gà ni bó ṣe ń jẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àti pè yín o.
Ṣọ́kẹ́ ló jẹ́ ń bá wí bẹ́ẹ̀ yẹn tó ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Tí wàá má nílé iná má ní lọ́la.
Wàá ṣeré jàre, torí pé mi ìfowóúnjẹ lẹ́ni mi ṣe níjọ mo ṣe délé àbí.
Tá lọ.
Ọ̀rẹ́ ti yé mi. Bàbá Ìjẹ̀bú ló kó ló fa rẹ́dẹ̀rẹ́dẹ́ tó bá yẹ pé single 330 yẹn ti wá ní. Wàá ti bá Too sure ni mo ta.
Ohun ẹ̀ kò ní, ohun ẹ̀ kò má ní, wàhálà yí ẹ nìyẹn.
Ẹbí ẹ̀kọ́ mo tiẹ̀ máa ní, ó di dandan kí n ní. Báyẹn ló fà á tó lọ sọ géèmù sí machine. Bàbá ìwà yẹn, bàbá Ìjẹ̀bú ò lè jẹ mí lọ o. Bó ìwà yẹn, ó máa jẹ mí, èmi kan máa jẹ.
Kí ló fẹ́ ṣe? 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 Ah, ẹ gbà mí o! Ẹ gbà mí! Yé! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Mọ́mí.
Báwo ni? Pẹ̀lẹ́ ọkọ mi, ó ti ẹ̀dá tó tiẹ̀ ti dé. Bóyá wàá lọ bá mi kó àwọn aṣọ yìí, ó bá mi lọ fọ̀. Àwọn aṣọ yìí ti dọ̀tí. Ah, kò láṣọ jọ síbí yìí ni.
Mọ́mí, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀ wo ni?
Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí dáàdì bá fẹ́ bá yín ní àjọṣepọ̀, bíi kọ́ náà yín, kọ́ ṣe yín léṣe, èmi rò pé ó yẹ kó máa dùn yín ni, ṣùgbọ́n ó ń dùn mọ́ yín. Kí ló ń dùn bẹ́ẹ̀?
Gbogbo ẹ̀rẹ́ sọ̀hún. Diwúrà, Diwúrà, ha, láyé mi. Ìyẹn ni wípé ìwọ ò ṣọ́gbà tiẹ̀, àbí? Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ láàrin mi àti bàbá ẹ̀ ló mójútó. Ṣé mo complain fún ẹ ni? Ṣé mo sọ fún ẹ pé nǹkan tí bàbá ẹ̀ ń ṣe kò dùn mọ́ mi nínú, kò tẹ́ mi lọ́rùn? Ṣé mo wá rojọ́ fún ẹ? Kí ni gọ́ọ̀tì tó tiẹ̀ ní láti dúró wájú mi kó máa sọ ṣó mọ ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá? Ìjọ́kíjọ́ tí bá tún bá irú ẹ̀ ní owó ẹ̀, ìjọ́kíjọ́ tó bá tún pè mí fún irú ọ̀rọ̀ báyìí, ìjọ́kíjọ́ tèmi àti bàbá ẹ̀ bá jọ ń fa nǹkan nínú ilé, tó bá lọ lẹtí mọ́bì kan àbí tó lọ ṣe bí ipò gbọ́n tá à ń ṣe, màá wọ́, màá lu yátì kúrò lára ẹ̀. Kẹ́jọ́ kú jáde kúrò bíbá yìí. Ó yá, kọ́ aṣọ yìí kókó wá kó. Ètò ẹ̀kọ́ rán kò ní ran, àti kékeré ló ti ń bá wọn lọ gbé borùn, gbé borùn burúkú. Ah ah.
Àbẹ̀ní, Àbẹ̀ní, kí ló ṣẹlẹ̀? Àbẹ̀ní, wojú mi lajú lajú. Àbẹ̀ní, wojú mi, èmi ni mo wà ní. Ìyá Diwúrà, Ìyá Diwúrà, eré ni mò ń bọ̀ ṣe, eré ìyá, eré ni mò ń ṣe. Ìyá Diwúrà, dìde dìde, wọ́dà mi ṣe mọ́ mi ṣe mi ṣeré pamọ́. Àbẹ̀ní, Àbẹ̀ní, má ṣe báyìí. Má ẹ wọ́n bá mi, wọ́n bá mi wò, wọ́n bá mi bá mi wò, èmi àti ẹ̀ ń ṣeré ni o. Mi ò bá jà, mi ò ná o. Mi ò ṣe kọ́kọ́ fún ọ, bá mi wò, bá mi wò.
Mummy.
Bá mi bẹ̀, bá mi bẹ̀, bá mi bẹ̀, bá mi bẹ̀ torí Ọlọ́run. Àbẹ̀ní dìde, Àbẹ̀ní dìde, Àbẹ̀ní, má ṣe báyìí, má ṣe báyìí. Àbẹ̀ní, wojú, ó yá, ọmọ ẹ ti dé. Ọmọ ẹ ti dé, ọmọ ẹ ti dé sẹ́ẹ̀. Bá mi jí, bá mi bẹ̀, bá mi bẹ̀, bá mi bẹ̀ kó dìde. Tí ẹ kò bá mi bẹ̀ kó dìde. Àbẹ̀ní, ẹ bá mi bẹ̀ kó dìde. Àbẹ̀ní, Àbẹ̀ní, má ṣe báyìí. Àbẹ̀ní, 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 lajú.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ dìde.
Bá mi bẹ̀, bá mi bẹ̀, bá mi sọ fún kó dìde.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí máa ń fipá bá mi lájọṣepọ̀ nítorí àìbìkítà bàbá mi. Bàbá mi dájú gan-an. Wọ́n tún máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin yẹn láti wá fipá bá mi lájọṣepọ̀.
Pé mo ti
Tí kíní bá ti dé sí mi lára, kò sọ́kùnrin tí ò lè fọwọ́ kàn mí, tí ò lè bá mi lájọṣepọ̀.
So, nǹkan tó tó báyìí ń ṣe ẹ́, òun ò dẹ̀ lè sọ fún mi.
Sorry. Sorry.
Ọ̀rẹ́.
Orúkọ nǹkan tó ń ṣe náà pè ní nymphomania. It's a mental disorder marked by a compulsion sexual behavior. But I would like to express myself properly so that wàá lè ní understanding. Tó túmọ̀ sí pé nymphomania yìí máa ń sábà affect obìnrin ju ọkùnrin lọ. Most especially àwọn obìnrin tó bá ti wà exposed sí sexual harassment láti kékeré. Bóyá ọmọ tó sábà rọ́kùnrin àtobìnrin nígbà tó ń ṣàṣepọ̀ constantly, àbí tí wọ́n padà lure òun náà into it, bóyá nítorí environment tí wọ́n bí sí, àbí irú ẹbí tó bí, àbí àwọn tó ń bá ṣeré. Kí ọmọ kékeré láti tender age bí 14, 15 kó sì máa ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin oríṣiríṣi. So tó bá ti wá di pé kíní ẹ ti wọ̀ wọ́n lára tó ti di ẹ̀jẹ̀ tán, they won't be able to control themselves. Wọ́n á máa fẹ́ láti máa ṣe ní gbogbo ìgbà, pàápàá jùlọ níbi tí ọkùnrin bá wà. Tó bá ti wá wọ̀ wọ́n lára tán, tí wọ́n bá rọ́kùnrin, tó bá róbìnrin, wọ́n ní choice. Yeah. Òun ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan máa ń wá object tó jọ mọ́ nǹkan ọkùnrin. Anything that looks like that thing, wọ́n máa fẹ́ máa ní ní gbogbo ìgbà, torí tó bá ti ní urge yẹn, wọ́n ò ní lè control ara wọn. Yeah. Àwọn obìnrin tí kinní yìí bá ń bájà, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń padà di aṣẹ́wó o. Yeah. Tó túmọ̀ sí pé kò kí ń ṣe gbogbo aṣẹ́wó ló ń ṣiṣẹ́ aṣẹ́wó nítorí owó. They are only doing it because of their sexual urge. They want to please themselves always.
Thank you. Drop your account number.
Okay.
I will credit you.
I will, ma.
Má ṣe ro tiwa mi.
Obìnrin tí kíní ẹ̀ bá ń bájà,
Má ṣe ro tàṣìṣe mi.
kò ní kọ̀ láti ní pẹ̀lú gateman. Kò ní kọ̀ láti ní pẹ̀lú driver, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ. Anytime tó bá ti ní urge yẹn, gbogbo tó bá ti wà lárọ̀ọ́wọ́tó ẹ̀ ló máa fẹ́ lò láti lè satisfy ara ẹ̀. Hello, fẹ́ràn mi. Why is it taking you forever láti dé now? Time ti lọ. Kí ló wí? At some point mo pe nọ́mbà ẹ̀gbọ́n kan ring dálé ògbé ni. You know I told you earlier on pé mo ní patient hospital, so tó bá ti pè mí sí màmá lọ ní o. In fact, ó yẹ kó tiẹ̀ ti wá tún wá ti wá délé gan. Like, ó yẹ kó ti wà nílé. Okay. Yeah, alright, okay. Yeah, fẹ́ràn mi náà ni mo pè yẹn, ó ní pé òun wà stuck sínú traffic yẹn pé òun ò ní pẹ́ dé.
Kí lẹ need?
Ẹ fẹ́ràn mi ò ní pẹ́ dé, àwọn ni mo bá sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ sure pé wà okay?
I'm very okay.
Are you sure?
Yeah. Farabalẹ̀, kí ló ṣe é tó ń gbọ̀n? Why? Kí ló ṣe é tó ń advance sí mi? Èmi máa ní. Like, ọ̀rẹ́ ọkọ ẹ̀. Àbí mo ṣe wà lórí kọ́ náà, mo rí bó ṣe ń jó tó ń jó láì rí lù. Mo kọ́ wò pé kí ló ṣe é, ṣé is there anything wrong with you? Ah. Deborah. This is how terrible nymphomania is.
Hey, Olúwa o. Ọ̀rẹ́, kí ni solution? Is there any medical solution to it?
Mi ò ní tàn ẹ́. Torí pé tí n bá tàn ẹ́, mo tanra mi. Kò sóògùn, kò dẹ̀ sábẹ́rẹ́ tó lè cure ẹ̀. We can only manage it. Yeah, quote me anywhere, anytime. There is no any medical prescription that can cure nymphomania. It can only be managed. And how do we manage it? Èèyàn tó bá ti jẹ́ victim àìsàn burúkú yìí, a kì í fẹ́ kí wọ́n dá wà. People has to be around them always.
Ó kéré jù, èèyàn méjì tàbí mẹ́ta gbọ́dọ̀ máa wà pẹ̀lú wọn. Torí tó bá jẹ́ pé èèyàn kan ló wà pẹ̀lú wọn, tí kinní yìí bá tún sọ wò, kò ní ní choice, ẹni ẹ ló máa bù so. Yeah. Most especially ìwọ tó wá jẹ́ ọkọ ẹ̀, tó bá nífẹ̀ẹ́ lóòótọ́, you have to take her as your priority, most especially in this kind of situations. You have to be with her always. Nítorí pé kò sí bá a ṣe sọ pé èrò máa wà pẹ̀lú ẹ̀ tó, ó sì máa máa sọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àsìkò yẹn gangan ló gbọ́dọ̀ wà ń bẹ̀ fún. You also need to increase your energy. You get what I'm trying to say? Nítorí tó bá need ẹ̀ láàárọ̀, you have to be there. Tó bá need ẹ̀ lọ́sàn-án, you have to be there. Tó bá need ẹ̀ lọ́sàn-án, tó bá need ẹ̀ lálẹ́, you have to be there. So tẹ bá ti ń ṣe é manage ẹ̀ lọ díẹ̀díẹ̀díẹ̀, kìíní yẹn á máa tán lára ẹ̀ tí tó máa fi tán.
Iṣẹ́ ńlá ni mo gbà yìí o.
Of course, I know.
So you have to be there always ní medical solution sí.
That's just the solution. And my darling, I have to talk to you. Now I understand you. But I'm not putting any blame on you. With the explanation nǹkan tó ṣe sílẹ̀ fún wa, fault yẹn látọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ni. Àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n ṣí léyà ni o. Ilé tí wọ́n ṣìyà ló padà sọ wọ́n dọmọ tó wà lórí títì. Ṣùgbọ́n thank God you can, tó bá wọ ẹgbẹ́ wa rí pé o rọ́kùnrin tó ṣetán láti dúró tì ẹ́. It's just a matter of time. And you also need to concentrate on how to get yourself out of this mess. Be prayerful and má fàyè gbà ronú.
Thank you.
Pẹ̀lẹ́ díà.
Mi tí ẹ mọ kan tí mo fẹ́ sọ báyìí.
I'm sorry, baby. I'm sorry. Àwọn òbí mi ló bayé mi jẹ́. Sorry.
Má ṣe ro tiwa mi.
Nymphomania can happen to any adult, though it is thought that it may be more common in women and homosexual men. Technically, the term nymphomaniac refers to a woman, though that definition has expanded to include anyone who engages in risky compulsive sexual behavior. In addition to compulsive sexual behavior, nymphomania may include problems thinking, unwanted repetitive thoughts, that is, obsession, and feeling of guilt, shame, or inadequacy. The underlying cause of nymphomania is not known. Nymphomania is a mental and emotional condition, and like other conditions, is complicated like other mental illness. Nymphomania may arise as a result of environment, heredity, and life event. It may also be linked to a chemical imbalance in the brain. We hope you enjoy this little story. Thanks for watching.
Bí ìpínlẹ̀ bàbá jẹ́ kí ló lódodo yóò ṣe. Bí ọba dòbú kí la ó fi mú dùn. Ó ṣe kókó o e. Ó ṣe kókó o. Ìpínlẹ̀ wa ṣe kókó. Kò gbọ́dọ̀ bàjẹ́ o nítorí ọ̀la. Àní bí ìpínlẹ̀ bàbá jẹ́ kí ló lódodo yóò ṣe. Ó ṣe kókó o e. Ó ṣe kókó o e.